It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Ọlá. Thank you for everything. If not for you, what would have become of me?
I was there for you, and I'm here with you, and I'll also be there with you, for you and forever.
Ká ní pé mo ṣe nǹkan kan ni, bóyá ọ̀tá ẹ̀ ò bá ti kú.
Kò sí nǹkan kan tẹ́ ní ju pé kẹ́ ẹ rest, kẹ́ ẹ kọ́kọ́ fira yín lọ́kàn balẹ̀. So gbogbo àwọn treatment yẹn á lè ṣiṣẹ́ dáadáa.
Ìyàwó yín lè ṣàǹbẹ̀rẹ̀ ṣá, ẹ tọ́jú ara yín o. Tára yín bá tiẹ̀ ti wà òkè, tẹ́yìn kọ́kọ́ ti wà òkè, tẹ́ ti response àwọn treatment tá à ń fún yín, ẹ lè má béèrè ìyàwó yín.
Má jẹ́ ń wáyà sán Èdùmàrè.
Yé! Ọlá!
Má jẹ́ ń
Ọlá!
Jọ̀wọ́ dá sọ̀rọ̀ ayé mi. Má jẹ́ ń wáyà sán.
Ọlá! Ṣé wọ́n òkè? Ojú mi! Ah! Ojú ń ta mí, Ọlá.
Má jẹ́ ń wáyà sán. Má jẹ́ ń wáyà sán. Torí pátá.
Kásími! Kásími!
What nonsense?
Kí ló mean?
Kí ni gbogbo nuisance tó constitute?
Mo ń jó òde ń pàdé mọ́ méjì.
Ijó ẹlẹ́yàwó lójó. Despite the fact pé mo wind up car mi outside the fence, mo sì gbọ́ noise tó constitute nílé. Are you mad?
Bá ń jí sọ́n bá mi ṣí ẹ̀ bọ̀ níbi tó ti ń bọ̀.
Ó ti ṣẹlẹ̀ báyìí, ó ṣẹlẹ̀ o, àtótó arére ojú balẹ̀ tiẹ̀tiẹ̀, ariwo ni là gbọ́ tẹ́lẹ̀, ọ̀gá ti fi ìbínú wọlé pẹ̀lú parapara, wọn lọ lárí mọ̀dámọ́ pílánù. Ọ̀daràn ọ̀daràn.
Wọn ò ní fẹ́ mi, ò ní fẹ́ mi làwọn ọ̀rẹ́ ẹ̀ pè mí ní ìyàwó wa, ìyàwó wa, ìyàwó wa, ìyàwó wa. Bàbá bàbá kúlẹ̀ máa ṣe wá síbí báyìí ní jẹ́rìí. Èmi ni mo mọ ìgbín tí mo yí látà tí mo gbé síwájú wọn tó ń jẹ. Sọ ò ní mi fẹ́ òun tọ̀ mí ní àbí ó sọ mí dàbẹ́là.
O ní respect, àwọn ọ̀rẹ́ tèmi ló ń sọ pé ọwọ́ aganu sọ́dọ̀ ẹ̀.
Báwo ni? Mọ́mí àti dáàdì nǹkan.
Ah, dára wa ma.
Sanusi ò fowó ọkọ̀ mi ránṣẹ́, kò tún gbọ́kọ̀ wá. Àbí bẹ́ẹ̀ kọ́, ó wàá bá mi sọ fún o wípé ọjọ́ ìmí rẹ̀ bá jọ ríra báyìí.
Èmi ní intermediary láàrin èèyàn àti Sanusi. Ẹ dákun, ẹ mọ̀ jẹ́ kí wàhálà ó ṣẹlẹ̀.
Èyí wọ̀ ní intermediary. Orí bí tí intermediary ti kọ́kọ́ kú ṣáájú ẹni tó lọ́rọ̀. Ẹ jọ sí àgbákò.
Èmi ni Sanusi jẹun ó yóò tán, wọ́n ní ó fowó ẹ̀ sílẹ̀. Bàbá ẹ̀ ti sàsán lẹ̀ o, owó kọ́sán ni òun jẹ́ múrò. Ọkọ̀ yìí ẹ̀mí mi ti kọ́, orí òfò gbáà nítorí ọkọ̀ òfò ni mò ń wà.
Ace, má ti dàrẹ lórí irú. Ẹ̀yin ọmọ ẹlẹ́sẹ̀ gbèrègbèrè ibi tó bá ti tutù báyìí, ó lẹ máa máa wá káàkiri.
Tó bá sọ pé ẹ̀jẹ̀ tí ó gbà jẹ́ má bá yí ẹ̀jẹ̀ má bá tiẹ̀ jẹ́.
Èmi alágẹmọ kú sáàrò, ọ̀la alágẹmọ kú sáàrò, tójú ò bá ta alágẹmọ, ṣé kò yẹ kójú ti àrò ni?
Nọ́ọ̀sì.
Tá a bá jí láàárọ̀, ká ká mọ́ra wa, ká rẹ́rìn síra.
Jọ́lọ́jọ́ kò jẹ́ kí n gbọ́ ọ.
Tó bá ti kà á tán, wàá mọ ibi tó yẹ ká ti pàdé.
Divorce letter ìyẹn láàrin rí oṣù.
Kí ló dé ta mọ̀sẹ̀ tá ránṣẹ́ kú sí mi?
Kọ́ wá mọ́mọ́ òun, kọ́ wá ní mọ́bọ̀ jẹ́ ń bọ́ bí bàbá mi ṣe bóyá mi, àbí jẹ́ ń rán bí wọ́n náà ṣe máa ń rún mi o. Tó bá jẹ́wọ́ ni, ṣé ò ní láàrú ọmọ bá?
Dákun, sí nǹkan kan wà tójú fẹ́ lọ ni?
Ń tójú fẹ́ lọ pọ̀ o.
Àti gbéyàwó ọjà owó ọbẹ̀ ló nira.
Àrẹ̀mú kan ìlú kan ni.
Ojúmọ́ kan ọkùnrin kan ni.
Ìwọ náà gbọ́rọ̀ burúkú tó ń jáde látẹnu rẹ̀. Tòǹbòló jẹ́ Àdìgún gbé.
Bẹ́ẹ̀ni.
Náírà là ń búra, ẹnì kò sì kí ń bú Ṣàngó nígbà ẹ̀rù.
Látìgbà tádìgún ti di wíwá, làbíkẹ́ ò ti jẹun. Ẹ jẹun o, ẹ mọ̀ pé mi lorúkàn lálẹ́ yìí o. Okùn ńlá fi ń gbé tìta o.
Bí mo jẹ́ kẹ́ mọ̀ wípé àwọn ẹ̀ṣọ́ ti wà láàrin ìlú, àwọn ọdẹ sì ti wà nínú igbó, á wádìí kan. Tòǹbòlò tó gbé lọ ní ó dá padà.
Àrẹ̀mú fẹ́ pa mí, ó fẹ́ pàdílé mi run.
Téèyàn bá fẹ́ lọ́lá, téèyàn bá fẹ́ ní ipò, ojú ẹ̀ gbọ́dọ̀ rí.
Ogún tó tọ́ sí mi lọ́dọ̀ wọn, mo fẹ́ kó kó fún mi báyìí báyìí.
Ẹ bàbá wa torí epo jẹ̀sù, á torí iṣu jẹ́pọ̀.
Bí ọkọ bá bá mi dánrùn rẹ̀ wò níta, mo lè ní kó sùn kó mọ́ jì mọ́.
Ọ̀wù.
Ṣé rí èèyàn dáadáa ẹ lè bí pàpà lági lọ́mọ.
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ mi.
Torí pé àwa fẹ́ torí epo jẹṣu, torí ẹ̀ lọ́sẹ̀ wá kiri Àdìgún síwájú, tẹ́mi ó sì fìbọn fọ́ lórí.
Báwa tajọ́ mọ́ ọlá ṣáàdára wa.
Àbí o. Ọ̀fẹ́ kú.
Ìgbára là ń búra, ẹnì kò sì kí ń bú Ṣàngó nígbà ẹ̀rù. Àdìgún ni orúkọ mi, Àdìgún alágbàro.
Dékúnlé. Dékúnlé, ta ni Sandra?
Bánkẹ́, báwo ló ṣe mọ password mi?
That's not Sandra ni mo ń bí ẹ.
No, báwo ló ṣe mọ password mi?
Má pariwo.
Mo bí ẹ nìyẹn.
Stop shouting at me. Tell me who the hell the Sandra is.
Mama
Mama bèrè nǹkan lọ́wọ́ ẹ̀. Mama bèrè nǹkan Má pariwo mọ́ mi jọ.
lọ́wọ́ ẹ̀.
Má pariwo mọ́ mi. Má pariwo mọ́ mi. Mama, má pariwo mọ́ mi. Who is Sandra?
Come back here.
Tell you come here.
Come back here.
You come here. Oh, no.
Open this door. No problem. Ṣé mo ti mẹ́tí Sandra jẹ́ sìn? O ti check fún mi, o ti rí nǹkan tó fẹ́ rí, o ti mẹ́tí Sandra jẹ́. Oya, come and beat me now. I'm the man of the house. Bóyá ọlọkùnrin nílé ni wàá sọ fún mi. I am the man of the house and I can do whatever I want to do. Ṣé ọlọkùnrin ni? Ìwọ lọkọ àbẹ́mi lọkọ? Wọ́n bring up who is Sandra? Ẹ o ti rí Sandra jẹ́. Come and beat me now.
Àfọ̀fà sáyédógún, wọ́n ń ka nǹkan sí ayédógún, àyíká nǹkan sí ló padà ṣekú pọ̀ ọmọdé. Ọmọdé ń jìyà ó, ọmọdé ń ráre. Àṣírí ayé nìyó. Má jẹ́ ń bọ́ sọ́wọ́ wọn. Àmì o. Káyé mi máa bàjẹ́ o. Àmì o. Àwọn àtúnidá ayé. Má jẹ́ ń kó wọn, má jẹ́ ń bọ́ sọ́wọ́ wọn. Àmì o. Àlàǹgbá tó dúró sórí èṣù o, tó ń dẹ̀ṣù lẹ́lẹ́jọ́. Wẹ́rẹ́wẹ́rẹ́ lógún jà ní òun wẹ́rẹ́wẹ́rẹ́.
Fisáyọ̀.
Yeah?
My used to be sweet husband. Ó ti ń turn to beast o.
Beast.
Ha.
Dúró, ó nà ẹ́.
Kò tí ì nà mí o. Bó bá ṣe ń bá a lọ yìí, Dékúnlé máa nà.
Ẹ̀ẹ́n.
Dékúnlé máa nà mí o.
Kí ló ṣẹlẹ̀?
The other day, kò sí nǹkan tí Dékúnlé ò ṣe tán nílé nítorí ó rí mi pé mò ń ka chat ẹ̀ torí mo mọ password ẹ̀.
Toró o ní password ẹ̀. Kí ni big deal? On a normal day, ṣé kò yẹ kó ní password ọkọ ẹ ni?
Fóònù tèmi ò ní password o. Password tí mo mọ̀ náà kò ń ṣe pé ó fún mi o. Mo ṣọ́, mo ṣe bíi pé mò ń sùn lọ́jọ́ tó ń tẹ password yẹn ni mo fi mọ̀. Nísìnyí torí mo ka chat òun àti Sandra, kò lóhùn ò pa mí.
Sandra, who is Sandra?
Sandra, girlfriend Dékúnlé ni.
Ọkọ ẹ ní girlfriend.
Ah, mo bá ka chat nìyẹn bá ní ẹ òun like rí báwọn ṣe máa ń ṣe o, pé bọ̀ nísìnyí òun ò fẹ́ condom mọ́ o, òun enjoy ẹ̀ mọ́ stage táwọn dé yìí ń sìn, skin to skin ni òun fẹ́.
Ìyẹn àlè.
Fisáyọ̀, tí girl yìí bá lọ lóyún, kí ni mo máa ṣe?
Dúró, àlè ló ń sọ pé skin to skin, kíní kan work phone, kíní kan work phone.
Nǹkan tó tarí ni mo wá confront Dékúnlé, kàkà kó dá mi lóhùn, ṣe ló ń lé mi kiri. Tí mi bá sá fún Dékúnlé, máa jù mí bọ́lẹ̀ látòkè. Ló ń fọ́ gíláàsì, ló ń fọ́ flower vase, ló ń fọ́ ní mo máa ń sáré kiri ilé.
Bánkẹ́, ṣé dandan ẹ kẹsí nǹkan tó jẹ́ rẹ̀ bóyá ń ṣe dèdèdè bíbí ayé ò rí báyìí.
Ayé ilé jù báyìí lọ, ayé ilé sọ ìwọ fúnra rẹ wàá mú kó lè ní.
Ẹ kí ni mo máa wá ṣe?
Ó ti calm jù, mo sọ pé bó ṣe ń sọ fọ́kọ ẹ̀ náà lélẹ̀.
No, no, mo kí fún un tí mò ń pariwo.
Kí ni?
Mo gbà ṣe bó náà ni mo kọjú ẹ̀ fún tó dìjà, kí ló wá fẹ́ kí n ṣe? Ṣé mo lè ná ni?
Bánkẹ́, Bánkẹ́, àánú ẹ̀ ló ń ṣe mí o. Because bó ṣe mọ Sandra nsìn, ó máa mọ Precious o, ó máa mọ Kàfáyà o, ó máa mọ Dẹ̀yìndé o, dúdú wọn ló máa mọ o, dúdú wọn ló máa mọ o. Sí, ó máa wá nǹkan tí tọkùnrin bá ti ní kinní kan tó ti ń ṣe, ojú wọn ti wà ń ta, wọ́n ti ń lọ nìyẹn, wọ́n ń lọ nìyẹn, wọ́n ń lọ nìyẹn, ìwọ ló máa fà wọ́n padà, ó máa fà padà ní.
Kí ni máa fi fà padà? Òun náà ni mò ń try.
Baby, ó máa nọ̀sẹ̀ síta, ó máa tẹ́ǹdì, ó máa tẹ́ǹdì, ó máa rìn, wọ́n á rìn.
Fisáyọ̀, ibi tó tún lọ yẹn mo pé mi ò like. Mo máa máa bá sọ náà ni. Máa máa bá sọ tí bá máa bàjá máa bàjá bọ̀. Tẹ́ǹdì yẹn, it's not my thing.
Tẹ́ǹdì yẹn. Ó like irú nǹkan bẹ́ẹ̀ bọ̀ wàá like tó bá gbóbìnrin 20 wàá ka ẹ mọ́lé.
Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́.
Ẹ ìwọ má wà nìkùnrin ẹ̀sẹ̀, má jáde kó tẹ́ǹdì, kó mọ nǹkan tó máa ṣe, kó tògùn tó gbọ́wọ́, mo ti gbọ́.
Ṣògùn báwo? Níbo mo mọ̀ tí mo fẹ́, níbo ni mo máa rìn lọ? Oògùn wo ni mo fẹ́ ṣe? Fisáyọ̀, please.
Dáyẹn dé, èmi á mú ẹ rìn, màá mú ẹ jáde.
Bóyá jà máa lọ báyìí, ò ṣáà ṣe nǹkan kan ṣe bí a ti plan pàjọ máa wà lẹ́nu.
Calm down, calm down. Ah ah, wo lè wọ́n náà ti fẹ́ máa ṣe tó mo lò ti soft jù. Má worry, a lè lọ báyìí. A máa plan tá a bá máa lọ ní okú òkè ń wó ruru káwá ruru.
Fisáyọ̀, ibo tún ní plan? Ibi tá a ti ń plan tó bá ti lọ lóyún ńkọ́?
Kò lè lóyún.
Báwo ni wọ́n ṣe máa mọ̀ yẹn?
Má worry, máa plan ọjọ́ tá a máa lọ, má worry. Calm down. Ah ah, má fọ́. Ṣé gbogbo àwọn nǹkan tó ń rí yìí, they are harmless. Kò sí nǹkan tó fẹ́ fi ṣe ẹ́. Babe, ṣòrí, ilé ayé yìí ara gbé ni. Àwọn èèyàn máa ń ra ayé gbé fúnra wọn ni. A lot of people tó rí tó wà ń ta yẹn tí nǹkan lọ dáadáa fún tó wà okay. Ó ní bó ṣe ṣe, ó níbi tó ti ń ṣáájò. Èmi náà sì yìí kì í ṣe pé bóyá òkúkú mọ̀ mí. I'm a very calm and responsible lady. Kì í ṣe pé bóyá mo ní kíní bọ́ tó ayé yìí ó gbà ká dira. You understand? Ó gbà ká dira. Ìwọ náà imagine sí irú nǹkan tó ń ṣẹlẹ̀ ní marriage yìí. Tọkọ ẹ̀ ń cheat, tó wà aggressive. Gbogbo àwọn kíní yìí ló máa ń dá marriage rú, máa ń bà marriage jẹ́ ni. Kọ́kọ́ máa ṣe ṣìnà, kó máa pariwo mọ́bìnrin. You need to, you know, o ní láti ṣiṣẹ́ sí, o ní láti jáde sí. Thank God you have me. Irú èmi sí tí mo lè mú ẹ wá rú bíbá yìí.
Ẹ máa kú kalẹ̀.
Ah, bàbá. Ẹ ra sir.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Àlàáfíà.
Adúpẹ́ sir.
Ṣé ẹ bínú pé mo dá yín dúró pẹ́ jù?
Ah, ah, bàbá mi bínú bíi ti báwo, mi ò bínú, ilé bàbá mi mo wà.
Ó káre. Parí ọlá ìbọ̀nà, ọmọ bá dún etí ẹ̀ kọ́rọ́. Pẹ̀lẹ́.
Ẹ ra sir.
Àbí ọ̀rẹ́ rẹ̀ tó sọ nìyẹn?
Òun ni bàbá.
Tìbí tá a jọ sọ yẹn àbí?
Bẹ́ẹ̀ ni bàbá.
Wọ́n ti dà. Ẹ̀yin ni ọkọ rẹ̀ ń ṣìwàhù.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ wá fẹ́ ká fa ojú rẹ̀ wá sílé.
Bẹ́ẹ̀ ni sà.
Kò jẹ́ tirẹ̀ nìkan. Kó má lè bá obìnrin míì ṣe nǹkan kan mọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Kó má ráyè tóbìnrin kankan mọ́.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà. Àti pé sà, mi ì fẹ́ kó máa bá mi jà mọ́. Mo fẹ́ kó máa yọ́nú sí mi, ká máa gbé ní ìrẹ́pọ̀ títí láéláé. Kó má wojú obìnrin kankan except me, sà.
Ó dà. Àwọn abínibí kì í wù wọ́n. Tẹni ẹlẹ́ni ní yá wọn lára. Adé á fún ìwọ̀dẹ rẹ̀. Èyí tí ìṣalábàárìn ẹja, wọn ní kẹja rúbọ kẹbíjà ṣe tutù. Kára má bàa ní ẹja. Ẹja kọ̀ ẹja kò rúbọ. Ẹja kọ̀ ẹja kò ṣe tutù. Àìṣe tutù, àìṣẹbọ ẹja, òun rí jẹ́ kí ara máa ní ẹja. Ó ní bá a máa ṣe ṣe. Ṣebí kò ti padà sílé ọ̀dọ̀ tirẹ̀ nìkan ni. Ó ní bá a ṣe máa sà ní bí olóògùn ṣe é sà. Torí pé ojú kan báyìí òun ni àdá máa ń ní. Tó bá ti la di olójú méjì, ó ti dìdà. Ṣó ti yé? Ó wá ní bá a ṣe máa ń ṣe tó jẹ́ pé tí dà bá rí bẹ́ẹ̀ yẹn, á padà di àdá olójú kan.
You see, I told you. Bàbá, mo ti ròyìn gan-an ni. Mo sọ fún pé tó bá dọ́dọ̀ yín báyìí, no problem solver ni ẹ máa solve ẹ̀ ní ṣá, and confidence yín ni fún mi always. Ẹ ṣí jàre tẹ́ disappoint me. Ẹ jẹ́ ẹ̀wọ̀n tí yín ní bàjẹ́.
Mo fẹ́ báwo jẹ́ àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Mo fẹ́ báwo mu kó lè jèrè àwo.
Bẹ́ẹ̀
Bẹ́ẹ̀ ni sà.
Ó ní kinní kan tí màá fún ẹ tí wàá lálò fún ọkọ rẹ. Ṣé o ń gbọ́ mi? Tó o bá ti lò, ìwọ fi yòókù lẹ̀.
Ẹ ṣé bàbá, ẹ ṣé gan.
Kí ló tó ń wò mí bẹ́ẹ̀ yẹn?
Mi ò wẹ́ bákan.
O ò wò mí bákan kan. But ó ń wò mí bákan bákan náà. So kí ló ṣẹlẹ̀?
Ṣé wọ́n máa ń rojọ́ ojú mi ò wẹ́ bákan kan. Nǹkan kan ò dẹ̀ ṣẹlẹ̀.
Ah, ok, nǹkan kan ṣẹlẹ̀. But kí ló tó ń fọwọ́ ra oúnjẹ lórí? Hmm? Tó kàn ń ṣe oúnjẹ, tó bá fẹ́ jẹun kó jẹun. Because ìwọ tí mo mọ̀, o fẹ́ràn kó máa jẹun ní gbígbóná kó tó di pé ó máa tutù. Tó dẹ̀ ṣe ń fọwọ́ ra oúnjẹ lórí, ó máa tutù.
Mi ò ní appetite, but mo ń force ara mi. Màá try láti force ara mi láti jẹ.
Jẹ́ sọ tinú ẹ̀ka rẹ̀ lè fúyẹ́.
Actually, I am fine.
Ò bá tiẹ̀ má fine. Alala ńláńlá. Ó ta kókó jù bẹ́ẹ̀ lọ. Àgúnlá. Ó ta kókó jù bẹ́ẹ̀ lọ fún ẹ. Àgùntẹ̀tẹ̀. Èní la ó mu, ọ̀la la ó mu. Ẹnu ẹnu báyìí lẹsẹ̀ fi ń pèkúrò ojú ọ̀nà.
Kí ló tó ń pọ̀fọ̀?
Kó o rojú mọ́ mi jù bẹ́ẹ̀ lọ. You ain't shit.
Má bínú.
Ra màlúù kìíní ẹlẹ́gbẹ̀ẹ́ mi o. Tó bá mọ̀ pé ò ní jẹun kó gbé kóun bí kó tó pariwo pátápátá.
Jẹ́ mọ́ tiẹ̀. Hello?
Báńkì Alpha, báwo ni?
Yes, babe, mo ti fi drink kíní yẹn sínú drink Dékúnlé. Kí ló máa ṣẹlẹ̀ báyìí?
Oh, beautiful. Ibo lọkọ ẹ wà báyìí?
Ó ti wọ yàrá lọ, ó ti lọ sùn olórun kùn.
Ṣo rí changes kankan lára ẹ̀ kó tó wọlé sùn?
Not at all. Mi ò rí any changes o. In fact, ó jájú mọ́ mi kó tó wọlé lọ́sìn.
Ó dẹ̀ lo ohun èlò tí bàbá yẹn ní kó lò fún.
Of course. Of course. Mo lò ó ṣe yẹ kí n lò.
Ẹ má worry, no cause for alarm. Fi rẹ lọ́kàn balẹ̀, ṣó ti gbọ́?
Má worry kẹ̀. Kí má worry. Kò sí fọkànbalẹ̀ kankan. In fact, mi ò sure pé mo lè sùn lálẹ́. Mi tí wà worried báyìí rí láyé mi.
Ó tún ti bẹ̀rẹ̀ o. Kí ló dé tó máa ń kó rẹ lọ́kàn sókè náà? Tí ẹnu ọ̀nà ò bá ṣe gbà wọlé, á dẹ̀ máa gbójú wíńdò wọlé. Tí orí ọkọ ẹ bá lè jò fún ohun èlò tí bàbá fún ẹ, á dẹ̀ máa lo nǹkan míì tó lágbára fún. Má stress ara ẹ, calm down. Tóorùn bá ti ń kùn wọ́n náà, wọlé kó lọ sùn, kó rest brain ẹ, ṣó ti gbọ́?
Okay, mo ti gbọ́. Mo ti gbọ́ nǹkan tó sọ. Alright, a máa sọ̀rọ̀ lọ́la dé.
Take care of yourself.
Alright, and you too. Good night.
It will help you calm your tummy.
Kí ló wà nínú omi tó gbé wá fún mi?
Just salt, iyọ̀.
Iyọ̀.
Yeah. Ó máa jẹ́ kí inú ẹ̀ wà calm, ó ti ń pọ̀ jù látàárọ̀, ó ti pọ̀ jù. Eh? And I'm getting scared. Mo ní ká lọ sí hospital. Ó ní purging is not a big deal.
But is it?
It is.
Ó normal kéèyàn purge now. As a matter of fact, téèyàn bá purge, ìyá gan-an á lè jẹ́ kéèyàn ya gbogbo àwọn ìdẹ̀tí inú ara èèyàn á lè ya dànù. Yes now, ah, èmi tí nǹkan ń ṣe gan-an mi ò káyà sókè. Ìwọ tí nǹkan ò wá mú ló wá wà panic and all of that. Ah, please stop making a mountain out of a molehill. Ah, kò sí nǹkan tó ń ṣe mí, I'll be fine.
Dékúnlé. See, you see? Gbà kó mú mi kó lè ká mú inú ẹ̀ Dékúnlé, kí ló dé kí n kò kí n gbọ́rọ̀ báyìí?
I'll be fine.
Ha! Kí ni gbogbo eléyìí báyìí? Kí ni wàá dárí láyé mi báyìí? Ṣé tèmi ò bá mi báyìí? Kí ni gbogbo eléyìí báyìí? Bísáyọ̀ gbé kọ́. Dékúnlé, ṣé kí n pe Dr. Bọ̀dé? Ẹ́ àbí ṣé wàá mú mi mú?
I'm okay. Okay.
Bọ́dà, ṣé kí n lọ mú Flagyl wá?
Oh, no, you know I don't like bitter drugs. I'll be fine, don't worry.
Dékúnlé, at this point, we need to do something.
Okay.
Àlà ń bá tó dúró sórí èṣù o tó ń dẹ̀ṣù lẹ́lẹ́jọ́.
Hey.
Wẹ́rẹ́wẹ́rẹ́ lógún jà ní òun, wẹ́rẹ́wẹ́rẹ́ ní òwe. Àfọwọ́fà ẹ̀dá ló ń kógun yẹ̀dá òun. Ewé pọ́njọ́ lórí òrọ̀, ẹ̀wọ̀n wà pani máyọ̀ dá o. Àánú ṣe mí o. Àánú ṣe mí o.
Hi, babe.
Good morning, Mama.
Nah, what do you mean by good morning, Mama? You call me baby. What's mama?
Oh, baby. Good morning, baby.
So why are you doing this? Karamo yẹn ti pọ̀ jù.
Ah, because I'm just happy and I just want you to feel good, Mama.
Stop this mama thinking that you are calling. Mama, mama, what is it?
Okay.
How was your night?
Yeah, night was good.
So how do you feel now?
I feel like a newborn baby.
Wow, that's nice. So why are you not dressed for work?
Oh, work. Ibi iṣẹ́.
Yes.
Kí ló ń ṣe ibi iṣẹ́? Kò sí nǹkan tí mo fẹ́ lọ ṣe ibi iṣẹ́ náà. Ṣorí ibi iṣẹ́ tí mo máa ń lọ látijọ́ ìgan, mi ò mọ reason tí mo ṣe ń lọ. Yes, now kò yẹ kí n máa lọ sí ibi iṣẹ́ yẹn now. Because iṣẹ́ tí mo fẹ́ lọ ṣe ń bẹ̀, iṣẹ́ tí mo lè ṣe láti ilé ni. Yes, I can easily work from home as a graphic designer that I am. So mi ò ní láti máa stress ra mi. You know what? Nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lẹ́nu ni wípé I want to spend time with you. Good time with you.
Yeah.
Yes. Mo fẹ́ máa bẹ́ẹ̀ ṣe gbogbo nǹkan tó bá fẹ́ ṣe. Mo fẹ́ máa wọ̀ ẹ́ lójú, kí n máa kẹ́ ẹ lójú, kí n máa kẹ́ ẹ nímú. Mama, I just want to be with you. Oh, and see, anything you want me to do for you, Mama, I'm ready to do it, Mama.
Can you stop calling mama?
Oh,
Stop it. You can be with me, yeah, but those ones are, they sound good, but that mama, I don't want to hear it.
Oh, okay. Níbo ni kí n ti bẹ̀rẹ̀?
Bẹ̀rẹ̀ kí ni?
Iṣẹ́ tó ń ṣe ni. Okay.
No, no, no. Are you not? Ó ti ṣe tán.
No, no, bring it. Let me start cleaning.
Ah. No, no, no. I've cleaned it. Babe, I've cleaned it.
Oh, mọ́tò.
Àwọn bíbí yóò mọ̀ tó ní láti máa sparkle kí eyín mi máa tọ̀ ń bẹ̀. So tí n bá ti wá clean níbi tó ń sìn, ibo ló tún kù tí o tún fẹ́ clean? Ṣé ok, bóyá kí n wọ bathroom lọ, kí n lọ fọ àwọn bathroom àti toilet. Oh! Irọ́, jẹ́ kí n kọ́kọ́ lọ sí kitchen, kí n lọ fọ àwọn dishes yẹn. Yes, torí mo mọ̀ pé máa ti dirty.
No.
No, I want to do it for you, mama, mama, please.
What is this with mama, mama, mama?
No, mama.
Mo ti clean, mo ti ṣe nǹkan tí mo fẹ́ ṣe.
Oh, mama, it's like you don't understand me. I don't want you to stress yourself. Ọmọ kan tó ṣẹlẹ̀, tí n bá tún ṣe tán lélẹ̀ gan, tí n bá ti parí ní kitchen, máa ṣe wá wọ inú room yẹn lọ, máa ṣe wá fọ toilet and bathroom. Tí n bá tún ṣe tán lélẹ̀, máa tún kó aṣọ, máa lọ fọ. Mi ò ní lo washing machine o, mo máa lo ọwọ́ mi because ó máa dá kí o máa fi ọwọ́ fọ aṣọ. Ó mọ̀ àwọn washing machine yẹn máa ń baṣọ jẹ́, but tó bá fọwọ́ fọ, wàá mọ ibi tó yẹ kó ra mú, wàá mọ ibi tó ní stone, wàá mọ ibi tó láwọn accessories kan tó yẹ pé washing machine lè jẹ́ kó yọ.
Ẹ bọ gbogbo yẹn la máa ń kó fún dry cleaner.
Oh, Mama, no. I want to do this. Allow me to do it, Mama. Please, please, Mama. Mama, please, let me take care of you. Oh, Mama, you know what? Let me go into the kitchen and wash the dishes.
Can you stop this mama you are calling me?
Oh, okay. All right, babe. Oh, Mama, I'll see you.
Là ń gbá tó dúró sórí èṣù o tó ń dẹ̀ṣù lẹ́lẹ́jọ́.
Mama, mo fẹ́ clean.
Wẹ́rẹ́wẹ́rẹ́ lógún jà ní òun wẹ́rẹ́wẹ́rẹ́ ní òwe àfọwọ́fà ẹ̀dá ló ń kógun jẹ̀dá òun ewé pọ́njọ́ lórí òun ẹ̀wọ̀n wà pàdé máyọ̀ dá o.
No work. Sáré gbọ́dọ̀ bọ́ ilé. Hello, Fisáyọ̀. Fisáyọ̀, má bínú, má bínú. Má bínú pé mo jí ẹ lóru. Ha, ṣe ló ń yàgbẹ́, ló ń bí ẹ̀rù bà mí. Ṣùgbọ́n iṣẹ́ bàbá ti jẹ́ bí dán. Ṣé tó bá rí bó ṣe ń ṣe láàárọ̀ yìí, hey, in fact, ṣe ló ń kẹ́ mi, ló ń gẹ̀ mí. Àná lòun ò ní lọ síbi iṣẹ́. Ìwọ náà ó surprise ẹ, kò ṣẹlẹ̀ rí. Bàbá yẹn mo máa tọ́jú wọn. Mo jẹ wọ́n lóríṣiríṣi nǹkan. Mo máa fún wọn ní additional money. Ẹ̀mí ò ní lè rí ẹ mọ́ lénìí. Ṣùgbọ́n so o mọ̀ pé mo ń lo fertility drugs. Ó dẹ̀ máa wà nílé, so mo láti fara mọ́ ọkọ mi, so mi ní lè rí ẹ mọ́, so ká lè fara yíra wa dáadáa. You understand now? Alright. Yeah, màá rí ẹ later, jẹ́ n tètè máa wọlé lọ. Bye.
Bèbí mi jọ̀wọ́ ò jẹ́ ká jọ mí àgbàdùn. Olómi jọ̀wọ́ ò jẹ́ ká jọ mí àròkì. Ọkọ tó mọ̀yá yìí ló ń ṣe kẹ́ aya rẹ̀. Bẹ́lẹ́gàn bá ń tàn ẹ́ kó má máa ṣe gbà. Bèbí mi jọ̀wọ́ ò jẹ́ ká jọ mí àgbàdùn. Olómi jọ̀wọ́ ò jẹ́ ká jọ mí àròkì. Ọkọ tó mọ̀yá yìí ló ń ṣe kẹ́ aya rẹ̀. Bẹ́lẹ́gàn bá ń tàn ẹ́ kó má máa ṣe gbà. Ìdùnnú ńlá ni fọ́kọ tó mọ̀fẹ́ aya. Oríire ńlá ló jẹ́ fún mi tí mo mọ̀ kẹ́ ẹ bá ń kẹ́ mi o. Onítèmi ò bá ń kẹ́.
Dékúnlé, kí ló dé tó ń fọ blender, tó ń fọ kettle? Ẹ̀mí ò lo blender, ṣebí téèyàn bá lo blender lèèyàn máa fọ blender.
Mama, iṣẹ́ ìka mi lára gan ni, so mo wá fẹ́ mú lọ́kùnkúndùn, so tó ẹ̀ mo ṣe sọ pé gbogbo nǹkan tó wà nílé pátápátá tó wà ní kitchen yìí, ó ní kí n fọ, kí n clean, kí n make sure pé everything sparkle. Yes, torí ẹni so tí n bá ti kúrò lórí àwọn abọ́ yìí, mo máa fọ blender, mo máa fọ electric kettle, mo máa gbé pot lélẹ̀, mo máa fọ, mo máa make sure pé gbogbo ẹ̀ sparkle tinú tẹ̀yìn, so mo máa bó gbogbo àwọn ẹ̀yìn ẹ̀ náà. So that's all I want to do, mama.
Can you stop? Stop calling me mama. Mo ń ṣe iṣẹ́ ìfúnra mi, kò pọ̀jù fún mi.
Oh.
It's not your job. Ṣó bá mi clean lánàá ni?
Oh no, mama, please let me do it. Ah, don't complain on my behalf. Èmi tí mo ṣáà sọ pé mo fẹ́ ṣe. I don't want you to stress yourself. I just want you to relax and yes.
Dékúnlé, Dékúnlé, stop calling me mama.
Okay. Okay.
Okay. So I'll take it up from here. Ìtò ṣe ti tó. So kí ló fẹ́ jẹ láàárọ̀ yìí fún breakfast? Màá make it.
Oh, breakfast.
Yes, breakfast.
No, I just said you should not stress yourself. Breakfast, put it on me. Just relax.
All I want for you is just for you to go back to the living room, sit down there while I do the cooking and come to the living room to serve you. Let me do the cooking and serving everything tó bá fẹ́ lé ní máa ṣe fún ẹ. Just use me anyhow. Anything. Tí n bá ti serve ẹ tán, mo lè máa bẹ́ẹ̀ gé èékánná ẹ, kí n máa bẹ́ẹ̀ file èékánná ẹ, kí n máa bẹ́ẹ̀ ṣe kíní, ó mọ̀, kí n máa bẹ́ẹ̀ massage ẹsẹ̀, kí n máa bẹ́ẹ̀ nawọ́ ẹsẹ̀, kí n máa mọ gbogbo àwọn nǹkan tó ṣe. That is why I'm here for you today.
Kí ni?
Oh my goodness. Your hair is so fine. Ìgbà ló ṣe lè?
My hair.
Oh, so beautiful.
Mo ti ṣe irun tí mo máa tú, tí mo fẹ́ tú lọ́sàn-án.
No, má tú o, irun tó fine tó báyìí. Kí ló dé? Why is it that everything about you is just so beautiful? Ṣe ló dàbí pé o pa beauty èèyàn 10 papọ̀? Ìwọ nìkan ṣoṣo wá lo beauty èèyàn 10. Why are you so beautiful, mama? Oh my goodness. Ah, gbogbo tó ṣe ń wò, gbogbo ṣe beautiful. Ah, see the way you are folding your arms are so beautiful. Ah, o tún fọwọ́ yẹn sílẹ̀ báyìí.
Babe. Babe.
No bọ̀.
Double up, please. So you're tètè. I'm waiting. For you. Toast. To long life, to love, and good moments forever. Cheers. Come to bed.
Mama, ìgbà tí mo wà ní bathroom tí mo fẹ́ wẹ̀, ara mi ṣe, ó ṣe gírì.
Dekunle, what happened to you?
Eh?
Why are you talking like this?
Oh no, mo sọ ara mi ó ṣe gírì.
Dekunle, please stop the prank. What is ara mi ṣe gbé?
Ara mi ó ṣe gírì.
Ara ẹ ṣe gìrì. Eh, that's better. That's even good. Come to bed.
I'm not.
Dekunle, please stop this prank now. Stop it now. Stop. You want more wine?
No, I'm fine.
And then come to bed.
No, nǹkan tí mo tó kọ́ nìyẹn. Ara mi ó wọnú lọ.
Ara ẹ wọnú lọ. What do you mean by ara ẹ wọnú lọ?
No, ó tọ́ wọnú lọ, ó tọ́ wọnú lọ gan.
Ara ẹ sá wọnú lọ. Báwo lára ẹ ṣe máa sá wọnú lọ? Kí ló mean by ara ẹ sá wọnú lọ? What? Dekunle, kí lélẹ̀?
No.
What happened to you?
Ó wọnú lọ ni.
This is not you. Kí ló wọnú lọ? Kí ló ṣẹlẹ̀?
No, kò tó tẹ̀lé.
Ha! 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 Dekunle, this is really frustrating. Asakini ìsọ̀tún, asasósì, kò dìde. What is all this? Níbo ló ti rí infection? Ṣé o ní infection ni?
No, èmi náà mọ nǹkan tó ṣe mí. I don't know what is wrong with me.
Dekunle, can you Stop with this your, I don't know what it is, your tongue twisting. Oh, ní partial stroke, ẹsẹ̀ dúró, ọwọ́ ẹ̀ dúró. Why are you talking like an imbecile? Ó ń sọ̀rọ̀ bí arìndìn. What is this now? Why are you frustrating me?
No, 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 no,
Stop crying. Stop it.
Ewé òdèdè rọ, iṣẹ́ ọwọ́ ẹ̀dá ni. Màrìwò bá ti dojú ọ̀run, àsìkò ló sọ wọ́n di ìgbàgbọ́. Báfẹ́fẹ́ bá wá fẹ́ gbígbóná, ọmọ ẹ̀dá ni ẹbí. Mo bẹ̀rù èèyàn o, trust no one. Ló jẹ́ kí n bẹ̀rù obìnrin sí, ló jẹ́ kí n bẹ̀rù ọkùnrin sí. Ilé ayé ìjà
Ó dẹ̀ dá ẹ lójú pé bí mo ṣe ní kó o lò gangan náà ló ṣe lò?
Bàbá, bẹ́ẹ̀ ṣe ní kí n lò, bẹ́ẹ̀ ni mo ṣe lò sá.
Ó bu ṣíbí 2 sínú ẹlẹ́rìn dòdò, kò lé kò dín.
Bẹ́ẹ̀ ni sà, mi ò ń ṣọmọdé. Mo dẹ̀ mọ 1 2 3 ká mi ṣe máa kọ́ ABC.
Ọkọ rẹ̀ dẹ̀ wá ń ṣe bíi dédé rìn.
Pátápátá. Ọkọ mi ń ṣe bí dọ̀dọ̀yọ̀. Ọkọ mi tó smart, tó brilliant, tó wà intelligent. Ṣé ló ń sọ̀rọ̀ bí arìndìn? Ká tábà jágbe díẹ̀ báyìí bí ká sọ̀rọ̀, ṣé ló máa bú sẹ́kún? Bàbá, ìtò burú jù nú ẹ̀, nǹkan ọmọkùnrin ọkọ mi kò gbórí mọ́.
Yé yé.
Bàbá, pressure yìí ti pọ̀ jù. Eléyìí ń ṣẹlẹ̀ everything at a time. Please, how better ẹ bá mi dọ́kọ mi padà sí bó ṣe wà tẹ́lẹ̀. Ó better bẹ́ẹ̀, bàbá. Ah, bàbá, mi mọ nǹkan tẹ́ ṣe fọ́kọ mi. Mi ìran yín tó mi mọ nǹkan tẹ́ ṣe fún.
Má sọ bẹ́ẹ̀ yẹn mọ́, má ṣe bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀.
Ah,
Báwo ló ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ṣé o fẹ́ máa fi gún mi lójú kọ́ yẹn? O fẹ́ máa sọ fún mi pé iṣẹ́ tí mo ṣe kò dára, àbí bẹ́ẹ̀ kọ́? Kí ló dé tẹ̀yìn obìnrin ẹ kàn máa rí ìdojúkọ kékeré báyìí ẹ̀ dẹ̀ ti bara jẹ́?
bàbá, kò ń ṣe kékeré leléyìí o.
Kékeré ni.
Ah,
Ṣé rẹ o mọ̀ yìí pé tó bá máa dùn, ó máa kọ́kọ́ gba ibi kíkorò kọjá ni? Mi ò mọ bí ọ̀rọ̀ yìí bó ṣe yíwọ́ lórí ọkọ rẹ náà, ṣùgbọ́n tí ẹrù bá kọ òkè tó tún kọ ìsàlẹ̀, ó níbi tá a máa gbé ká ń bọ̀.
ah, okay.
Kí ni ọkọ rẹ̀ kò ṣiṣẹ́ mọ́, ìyẹn ò dá o. Ẹ̀yin bàbá mi, ìbá yín o, kí bá mi ṣẹlẹ̀ ní o. Àrídẹ̀múgbàjú àwọn olóde ìsọláyé, àkọ́kọ́ galaja wọn léde ìrànjẹ́ adé fún bàbá ilẹ̀ ògè ògè tó níyàwó lè jẹ mí láyé. Ọ̀run mi là má jẹ́ ìyàwó jẹ mí o, bàbá ọmọ kàṣà ìgbọ́mọlá bàbá ọmọ tàbí wèrè báyìí ní tẹkùtẹ́ ilé ẹ̀ láyé mi o. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ó lò bẹ́ẹ̀. Ooo, àwọn ayé náà dé mọ́lẹ̀. Ó ti dà, ẹ kò burú. Mo gbọ́, mo gbọ́. Ẹ bẹ́ẹ̀ náà ni màá ṣe, màá ṣe bẹ́ẹ̀, màá ṣe bẹ́ẹ̀, màá ṣe bẹ́ẹ̀. Ẹ ṣé o, ẹ̀yin bàbá mi, mo dúpẹ́ o, mo dúpẹ́ o bàbá, bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Báńkẹ́,
Bàbá,
ṣé o rí ọkọ rẹ tó ń ṣe bíi dìndìnrìn yẹn tí kinní rẹ̀ kò dẹ̀ tú gbéra? Ọ̀nà àbáyọ ti wà.
thank goodness. Bàbá, so kí lọ̀nà àbáyọ báyìí?
Àbáyọ ti wà. Kò sí nǹkan tó le tí kì í dẹ̀rọ̀.
Ah, ẹ ṣé bàbá.
Ẹ má máa bara jẹ́ púpọ̀.
Ah,
Ṣé o rí nǹkan tí àwọn ayé ní kó o ṣe? N tá a máa ṣe fún ẹ, ojú ara ẹ gangan ni a máa ṣe sí.
ojú ara mi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ojú ara ẹ tó fi ń jẹ́ obìnrin yẹn gangan, ibẹ̀ ni a máa ṣe sí. Bẹ́ẹ̀ni.
That's not going to work. Kò lè possible.
Kí ló dé?
Bàbá, married woman ni mí. Mi ì lè ṣe.
Calm down. Bàbá, èyí tẹ́yìn náà sọ yìí ó pọ̀.
Kí ló dé?
Ojú ara bíi ti báwo, ó pọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa béèrè lọ́wọ́ wọn sà, bóyá ọ̀nà àbáyọ míì wà tán lè bá wa wá sí sà.
Ó dáa, ẹ̀yìn kì í ṣe pé kò sí ọ̀nà ìmíràn. Tí mo bá ní kí n ṣe àgbo fún un àbí kí ó jẹ àsèjẹ, ìyẹn lè tó oṣù 5 àbí ká sà pé ó kéré tán á lóṣù 4 kí yẹn tó lè ṣiṣẹ́ o.
Wait.
Wo, kò ní garanti o, ìyẹn ò ní garanti, ó lè gbéra lẹ́nìí kó dákú lọ́la.
Ah ah.
Mo tún gbọ́.
Ṣó ti yé? Ìyẹn lè, ṣùgbọ́n eléyìí tí mo fẹ́ ṣe tí àwọn ayé ní kí n ṣe fún yìí, àjẹbí iná ni o.
Ó tún ní kúrà.
Gbàrà tọkọ rẹ̀ bá ti kọlù gbà nìkíní rẹ̀ máa fòdìdé gìjà, á wọlé lọ́ra bídùn ọ̀nà agbára nù jìgì. Bó ṣe rí nìyẹn o.
Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ajẹ́bí iná nìyẹn o.
Baba, okay. Ẹ jẹ́ ká assume pé ó tiẹ̀ wá fẹ́ ṣe. Can she do it herself? Àbí ṣé mo lè help ẹ? Ṣé mo lè bá fún?
Káyì, má sọ bẹ́ẹ̀ yẹn mọ́. Iṣẹ́ ìgbọ̀nsẹ̀ wọn kì í fi rán ọmọ ẹni. Ah, iṣẹ́ ayé ni. Obìnrin ò gbọ́dọ̀ súnmọ́.
Okay, so
Kì í ṣe nǹkan tóbìnrin lè súnmọ́ rárá. Ẹ No, ṣó ń gbọ́ mi?
how will she go about it? Yes, sir.
Ẹ̀yìn, ṣó rí bó ṣe wà yẹn, tó bá gbà láti ṣe gan, kì í ṣe kó máa sun ilé wọn torí iṣẹ́ òru ni. Ibi ló máa sùn mọ́jú.
Níbo?
Níbí.
Mi ò tí gbà láti ṣe nǹkan. Ẹ tún ní màá wá sùn bíbá. Bàbá, kò lè possible. Ṣẹ́rí, kò lè work. Mi ń ṣe o, mi ń ṣe mọ́. A ní ẹ bá mi dọ́kọ mi padà sí bó ṣe wà tẹ́lẹ̀. Má máa manage ẹ o, bó ṣe wà yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn tó ń kígbe mọ́ mi tó mo prefer. Mi ń ṣe mọ́, mi ń ṣe mọ́.
Fisáyọ̀.
Ẹ mọ nǹkan, ẹ fún wa ní few minutes, à ń bọ̀.
Ẹ látẹ̀ra yín nínú o.
Àwọn ní kó lọ bá sọ̀rọ̀.
Ẹ la tèmi kẹ nígbà tí ó ń ṣe kíní tèmi ní ògbéra. Ẹ látẹ̀ra yín nínú o, ẹ tẹ̀ra yín nínú o. Bí kíní ọkọ ẹ̀ mọ̀ ẹ́ jẹ́ a ní ká bẹ́ẹ̀ ṣe kíní kó fò dìde, òní kí n fi ilẹ̀ bó ṣe wà. Ah, kíní yẹn ò dáa. Ẹrù tóbìnrin jókòó tì nílé ọkọ rẹ̀ nìyẹn. Tó bá ti ṣe báyìí tí kò lè ṣe báyìí, rẹ́rẹ́ ti rán.
Ló padà ṣekú pọ̀ ọmọdé.
Kí ni ó dẹ̀ ń fà mí kiri? Ah, what?
A kì í tẹ̀sẹ̀ gbọdọ̀ ká tún máa kígbe òtútù. This thing, you have to do it at this junction. I don't think we should go back. So a gbọ́dọ̀ ṣe ni. At least iṣẹ́ tí bàbá yìí fún ẹ kì í ṣe pé kò ṣiṣẹ́ rárá náà. The only thing ni pé kò ṣe nǹkan tí wọ́n fẹ́ kó ṣe.
Really? Ṣé mo ní kán bá mi sọkọ mi di dìdìrín ni? Kí ló ń sọ?
Ẹ ṣe bóun náà ló lè fẹ́ takò yìí. Ṣé bóun ló fẹ́ takò tó ń wá solution sí yìí? Ah, bàbá yìí ló bẹ̀rẹ̀ kínní. Let him finish it. Let him finish it now. Ah, èmi àti ẹ náà lájọ sáré marriage ẹ, everything wá alright o, everything ṣe. So at this point, no going back, babe. No going back.
Fisayo, we are talking about my private part here. Ojú ara mi. This is not right. It's not right. It's not. Eh? Ṣé tó bá jẹ́ ìwọ ni, ṣó máa agree to that kind of a thing?
Without thinking twice. Máa ṣe, máa tún tún ṣe, máa tún tún ṣe. As a matter of fact, tí bàbá bá ní kí n lo 3 days fún mi láti rí solution sí nǹkan tó ń ṣe mí, máa sọ wọn ní pé, "Sir, kacha, can we make it 7 days?" Yes, now, máa ṣe. See, this man, I've known him for the past 6 years and kò mú forí. Báyìí kò mú forí. And wọn ever ṣe nǹkan kan fún mi rí kí n complain pé, "Ah, bàbá, nǹkan tẹ́ ṣe fún mi ò dá o." Mi ò tiẹ̀ mọ bí lè ṣe yí wọnà, but it is what it is. Ó ti ṣẹlẹ̀, solution yìí, let us follow the process and do it diligently. Jẹ́ ká ṣe bó ṣe ní ká ṣe, baby. Ah, ṣe bí kọ́kọ́ pẹ̀lú kíní sínú kíní kò fàyọ padà, ká lè fi ṣe ẹnu mọ́, ká fi ṣe pé what happens in Vegas stays in Vegas.
Ṣé bí ìjọ Vegas?
Baby, we will do it. A máa ṣe é sí iṣẹ́ kan, alẹ́ kan, ìgbádùn ayérayé fún wa tọkọ ẹni. Ìgbádùn ayérayé fún wa tọkọ ẹni. Say this man is not going to do anything that will harm you and I, your friend, of course, I'm not going to be part of anything that will harm you. I will not.
Mo ṣe tán dàpọ̀. Wọ́n tún ní màá wá sùn ta. Kí ni mo máa sọ fọ́kọ mi? I'm a married woman. Kí ni mo máa sọ ń bó ni máa ní mò ń lọ?
It is simple. Wọ́n ló mú gbogbo kíní ilé. Just pick your phone, call him. Sọ fún pé, "Baby o, ara Fisáyọ̀ ò yá o, ṣe ni Fisáyọ̀ ń gbọ́n o, ó ń ṣe jìgìjìgìjìgì ní o. Mo ní láti sáré rush lọ sí hospital and of course as my bestie, mo ní láti dúró tí." How simple now. Ó mọ̀ pé bestie lèmi àti ẹ̀. So you have to stay with me. Sọ fún pé ó fẹ́ admit mi ni, ó fẹ́ dúró tì mí lọ hospital. Ó simple. Ó simple.
Fisayo, you are a bad girl.
Eh?
Ìgbésẹ̀ kan tá a bá máa gbé
Ó lè dá mi.
Ah,
It's because
ká ronú jinlẹ̀ dáadáa.
so you have it all planned out.
Ìgbésẹ̀ kan tá a bá máa gbé kẹ́dá ronú
Okay.
I just want the best for you.
sí òun dáadáa kẹ́dá máa padà jẹ̀bi o. Ènìyàn mo bẹ̀rù jùlọ, ènìyàn mo bẹ̀rù jù.
Hello, baby.
Hello, mama.
How are you?
I'm fine. Mo wà dáadáa.
Baby, mo ní emergency lálẹ́ yìí o. Fisáyọ̀ ṣe lára òyà ṣe ló ń gbọ̀n.
Ah, kí ló dé?
Ó ń gbọ̀n gan tó tiẹ̀ ẹ̀rù tiẹ̀ ti bà mí gan. I had to rush her to the hospital. Ẹ wọ́n dẹ̀ máa admit ẹ̀ lálẹ́ yìí ni. So èmi ni mo máa dúró tì torí kò sẹ́ni kankan bí báyìí.
Okay, mama.
I wish her sweet with coffee. Buy her plenty sweet and boost so that she can be fine and have plenty strength.
Okay, I will. I'll see you in the morning.
Okay, Mama. Bye-bye. Bye.
Bye.
Ah, buy her sweets, Mama. Ah, ọkọ ẹ̀ need help. Orí bó ṣe ń sọ̀rọ̀ ní, so you have to do it. You have to do it. You have to help him. He needs help. He needs help. Bó ṣe ń ṣe, "Mama, mama," that is not, it's all right. It's all right. So let's go. Let's go. You do it. Let's go.
Mi àti ready nsìn lè wá sáàpù oúnjẹ yẹn sìn fún wa.
Oúnjẹ wo ń bẹ̀?
Oúnjẹ wo ló ṣe àbí irú ìbéèrè wo ló ń béèrè?
Mo bọ̀bọ̀ yẹn ò ní lè ṣe ṣe o, àwọn mo ti.
Sórí ẹ pèsè ní oṣù ní làákàyè. Èmi ló ń pè ní bọ̀bọ̀ bọ̀bọ̀. Èmi ní bọ̀bọ̀, ọkọ ẹ ní bọ̀bọ̀. Correct ara ẹ.
Wo babe, babe, má ṣe báyìí.
Babe yẹn gan máa tó correct ẹ, máa tó ní kó má sọ ọmọ. Ẹ pẹ̀lẹ́ sà ni mo fẹ́ máa gbọ́.
Tíì, tíì.
Tíì bongo.
Kóńgò, ẹ́?
Bongo, bongo.
Bongo.
Bẹ́ẹ̀ni.
Tíì ló ń jẹ́ bongo.
Exactly.
Pàdé gúrúmà.
Pàdé kọ́.
Gúrú Màrájì.
Gúrú Màrájì ò sí níbí, Ìbàdàn ló wà. Tandi Gurana drink mi. Ọṣẹ leléyìí náà, ọṣẹ ST.
Ọṣẹ
Ó mọ̀.
Mo sọ náà, mo ní pé gbogbo nǹkan tẹ́ni kí n rà yìí throwback ni. Ẹ wá mú mi rántí lọ́jọ́kọ́jọ́ gẹ̀rúgẹ̀rú là ń bẹ́wẹ́ kúkú ndùkú lóko ìjà ọmọdé why me láàrin lòdù ẹ̀pà ṣáńdì wà wọn ta wọn kìíní.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Kí ló ṣe?
Ẹ ṣe mà, àgbàlagbà tó ti marry, ẹ tẹ̀lé jọ máa jẹ́ bestie. Ó wá ń wá sílé onílé, ẹ wá ń ṣe àwọn eré daddy and mummy tí èèyàn ti ṣe tipẹ́, àwọn eré burúkú, eré tí ó máa ń jẹ́ kí Ọlọ́run bínú sí ènìyàn, àwọn eré tí ó jẹ́ kí wọ́n pa Sódómù àti Gòmórà rẹ́ nínú nígbà wọn ni nínú Bíbélì. Obìnrin ni mí o, ìgbà míì wà tí mo bá wò wọ́n wò wọ́n wò wọ́n, abẹ́ mi á tutù. Láàrin obìnrin sóbìnrin, ẹ̀yin náà lẹ́nu kí n fìlà tó. Mo máa ń change pátá tó ẹ̀mí gbangba mi. Libido mi ló high. A máa tutù ní. Ìgbà míì wà mo máa ń lo cotton wool fi ṣọ́ọ̀kì ẹ̀. Tó yẹ pé tí n bá yọ cotton wool yẹn jáde báyìí, a máa ro tókítókítókí. Falina flavour ni mo ní.
Ìbà ooo ìbà. Ìbà ooo ìbà. Ìbà ooo ìbà. Ìbà ẹ̀yin ajígorí igi kọ́fá. Ọ̀tún agbálà. Ajíwo yindiyindi dẹ. Kòkòrà ń lòun àparò. Mo ṣèbà ẹ̀yin àgbà. Ẹ̀yin tí ẹ kọ́kọ́ rúfá nígbà ìwáṣẹ̀. Ẹ dákun o, torí pátákó àti èsúsú mi ni mo ṣe pè yín. Mo fẹ́ pe àwọn ọmọ mi méjèèjì, mo sì fẹ́ kí wọ́n dá mi lóhùn láàyè. Pátákó, èsúsú mi, ẹ jẹ́ mi níhò.
Adé tẹkúntẹ̀jẹ̀ lọmọ tuntun fi wọ́n sí ayé oníbìlẹ̀ ẹ̀dá ni wọ́n ti ń tẹ̀parí nílé ìdájọ́ pẹ̀yìn bẹ́ẹ̀ni.
Káàbọ̀, ẹ kú rìn. Mo ní bo ló ti kó tágbára rẹ fi ká àpèsè títí tó fi gbẹ̀mí lẹ́nu rẹ̀. Ẹ̀rù ò sì bọ́ ọmọ ìyá kan ṣoṣo tó kù mọ́ mi, ó sì mú ó sì pa.
Ẹ rí pé mi
Pé
gbogbo ìdìmọ̀ yín méjèèjì, gbogbo ń tẹ̀ ẹ fẹ́ dá mi padà síbi tí mo ti wá.
Ńgbà náà wà ń kọ́.
Bàbá fẹ́ dá ọ padà síbi tó ti wá, bẹ́bí bẹ́ẹ̀ lọ ti wá, kí ló wá mú ọ tẹ́rù ń bọ̀ láti padà bẹ̀?
Ìyá èsúsù mi kò ì tásìkò. Sẹ́ẹ̀rí tó bá tásìkò àti padà síbi tí mo ti wá, wọ́n padà. Àmọ́ èyí tí mo wá yìí, mi ò tí ì ṣètò àti sí wọn sẹ́. Ẹ wá wọ́, wọn ò tí ì bí bàbá ńlá kó bá fẹ́ nìkankan àti dá mi padà síbi tí mi ò ti padà sí.
Gbẹ́nu rẹ sọ̀hún. Èṣù sùn mi. Ọdún wájú mi, ọdún wájú èmi ìyá rẹ, èmi àkúnlẹ̀bọ. Ọ sì ń lérí pé kò sí bàbá ńlá kú ẹni tó lè dá ọ padà síbi tó ti wá, tó ṣe pé ni mo pè ọ wá.
Ìyá èsúsù mi, ìyá èsúsù mi, kò ṣeé ṣe. Ẹni bá dán yóò dán tán.
Wọ́n pa pátápátá ni.
Wọ́n bí pọ̀ bàbá bàbá yà kó bàbá rẹ̀ dá.
Wá! Ẹyẹkẹyẹ ni mí tí ń fìyẹ́ paná ìrìrì bó o bá sọ́dọ̀. Ìjọ tó o bá tún dá sọ̀rọ̀ ẹ̀ tírú ẹ̀ bá tún jáde láhàn rẹ̀ ètùtù mi.
Wẹ́rẹ́wẹ́rẹ́ lógún jà ní òun, wẹ́rẹ́wẹ́rẹ́ ní òwe. Àfọwọ́fà ẹ̀dá ló ń gbóhùn ẹ̀dá o. Ewé gbọ́jọ́ lórí òun ọ̀, ẹ wá wá pani máyọ̀ dá o.
Ó ṣe o, Fisáyọ̀.
Kò sí fún mi. So, sit. Bàbá, ó ti gbà láti ṣiṣẹ́ tẹ́ni kò ṣe sá.
Ó ti gbà?
Bẹ́ẹ̀ni sá.
Àyẹn náà dà. Ó fẹ́ràn ọkọ rẹ̀ ni. Tí ò bá fẹ́ràn ọkọ rẹ̀ kò ní gbà.
Bẹ́ẹ̀ni.
Ó yé èmi náà. Ó fẹ́ràn ọkọ rẹ̀ ni. Nígbà tó dẹ̀ ti gbà pé òun máa ṣe yìí, kó fara rẹ̀ balẹ̀. Ṣùgbọ́n wo bí Báńkẹ́, fara rẹ̀ balẹ̀, kó la ṣanra. Tó o bá ṣanra tán, kó o jẹ́ kí ara rẹ̀ kó nà títí alẹ́, kára rẹ̀ nà títí alẹ́ tílẹ̀ máa fi ṣú. Ṣùgbọ́n ilé ilé rẹ o, ilé tó wà yìí ilé rẹ ni o, ilé ilé rẹ o. Èmi náà máa fi yẹn lára àwọn nǹkan kéékèèké kan tí a tún máa lò kí dédé náà kó lè ṣe kíni, kó lè ṣe pẹ̀ṣẹ̀kúnrẹ̀ gẹ́gẹ́ ẹ o, kó lè ṣe pẹ̀ṣẹ̀kúnrẹ̀ gẹ́gẹ́.
Kó lè jọra wọn. Okay sir, okay sir. Ẹ ṣé gan sir, ẹ ṣé gan sir. Èmi náà á dúró tí bá ṣeré díẹ̀ kémi tó máa lọ sílé sir.
Ó dà bẹ́ẹ̀ yẹn. Fararo fararo.
Mo ti gbọ́ sir.
Ṣé wàá okay?
Pẹ̀lẹ́ Báńkẹ́.
Mo á fèmí nìkan lẹ́yìn bí wàá máa lọ sílé.
Ṣé ibi tó wà yìí? Ilé ni ilé ẹ, feel at home.
Ilé mi báwo? What are you saying?
Feel at home.
I can't feel at home.
Ah, ọmọ mi ò bá ní kí n dúró tiẹ̀, but I'm fully booked tonight. Iṣẹ́ dẹ̀ lògùn iṣẹ́ ìwọ náà mọ̀. So feel at home, jẹ́ ká rẹ̀ bá jẹ́.
Fisáyọ̀, èmi náà ò ní pẹ́.
Ẹ rà sà, ẹ má pẹ́ sà, ẹ rà sà, yes sir, yes sir, ẹ rà sà.
Ó jàre Báńkẹ́, fara rẹ balẹ̀ o. Ṣùgbọ́n.
And you see, this man, I trust him. Mo mọ̀ wọ́n ní mo mọ̀ wọ́n dáadáa bí bàbá ló ṣe jẹ́ sí mi. Mo wọ́n máa mú ẹbí ọmọ, wọ́n máa tọ́jú ẹbí ọmọ tán bí nínú ni. Má worry, you be fine, just relax. Ká ní iṣẹ́ tí kò ṣe iṣẹ́ tí tó rọrùn ni. Mi ìbá má jẹ́ kó ṣe. Torí mo rí pé nǹkan tó máa help ẹ, tó máa wà okay fún ẹ ní. And kò sí big deal bẹ́ẹ̀. Ṣoré mi kan tó ń wò yìí, mo ti sùn bí rí. In fact, yes, mo ti sùn bí báyìí rí.
Eh?
But look at me, still pretty. Kò sí nǹkan tó máa ṣe. Mo máa fún ẹ ní room kan bí báyìí, you'll be fine.
No, I'm sleepy.
Ó kàn ń gbé òkùnkùn, ó ń gbé òkùnkùn kò mọ̀ o. Kò máa mọ̀ pọ́n ti yí lòun sílẹ̀, kò máa mọ̀ o. Ẹ̀yin obìnrin ṣẹ̀ráyé, ọ̀pọ̀ obìnrin mẹ́ bí ìwé yóò tán ti sọkọ̀ dìgbẹ̀rù dání. Ó ń gbénu òkùnkùn lọ, ó ń gbénu òkùnkùn lọ, kò mọ̀ o. Gbogbo ọmọ tó bá tara mi jáde lọ́kùnrin, wọn ò ní bọ́ sọ́wọ́ obìnrin bí èyí o.
Ọmọ tó bá tara wa jáde, wọn ò ní bọ́ sọ́wọ́ wọn àmì o. Ó máa ṣe ẹ̀rí páyẹ́lẹ̀, ẹ̀yin obìnrin ẹ ṣọ́ra ṣe. Ẹ̀yin obìnrin ẹ ṣọ́ra. Ó ń gbẹ́nu òkùnkùn lọ, ó ń gbẹ́nu òkùnkùn lọ, kò mọ̀ o. Gbogbo ọmọ tó bá tara mi jáde lọ́kùnrin, wọn ò ní bọ́ sọ́wọ́ obìnrin bí èyí o. Gbogbo ọmọ tó bá tara wa jáde, wọn ò ní bọ́ sọ́wọ́ wọn àmì o.
Ẹ ṣé o, ẹ̀yin bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o, iṣẹ́ ti ṣe.
Ó máa ṣe ẹ̀rí ẹ̀yin obìnrin ẹ ṣọ́ra ṣe.
Ah, Báńkẹ́, o ti jí?
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lẹ́.
Bàbá, nǹkan tẹ́lá máa ṣe lánàá kílẹ̀ tó mọ́ lóru, ẹ ìgbà wo la máa ṣe?
Iṣẹ́ ti ṣe.
Nígbà wo?
Ah, láfẹ̀mọ́jú lóru mọ́júmọ́ ẹ̀ní ni.
Àmọ́ mi mọ nǹkan kan, báwo ni mi ṣe ní memory anything? Mi rántí any, the only thing tí mo rántí ni pé ẹ mú mi wọ yàrá agbára and
Ah, o ò lè rántí nǹkan kan, Báńkẹ́, o ò lè rántí nǹkan kí nǹkan kan. Àsùn fọ́nfọ́n ti fún ní n tá a lò fún ẹ yẹn, ó sùn lọ ní fọ́nfọ́nfọ́n.
ẹ fún mi lóògùn ọ̀run.
Rárá, oògùn oorun kọ́, ọmọdé ń ṣe ẹ kò lè yé ẹ. Ṣé o rí yàrá tí mo mú ẹ wọ̀ yẹn? Yàrá ẹ̀rù jẹ̀jẹ̀ ni. Ẹni tó bá lójó kì í wọ bẹ̀. Torí tó bá la gbójú ojú wo àwọn bàbá, ojú rẹ̀ á fọ́. Ìyẹn la ṣe lo àsùn fọ́nfọ́nfọ́n ti fún, àsùn ìparadà ní ti gé ajá. Ìyẹn la ṣe lò fún ẹ kójú rẹ̀ má bàa fọ́. Ó sàn kó sùn ju pé kójú rẹ̀ fọ́ lọ.
So nǹkan tẹ̀ ń sọ sí ni bàbá pé ẹ ti fi nǹkan sójú ara mi báyìí.
Lágbára Elédùmarè, iṣẹ́ ti bọ́ sí ẹ lára.
Ó wrong bàbá.
Àwọn alálẹ̀ ti fàṣẹ sí.
Bàbá, kò make any sense. Kò make any sense. Ẹ fi nǹkan sójú ara mi, my private part, without my consent. Mi ò mọ̀ ń pa ẹ̀. That's an abuse. Kí ló dé? Ẹ violate privacy mi lọ́pọ̀ yẹn.
Ẹ o ti ọ̀rọ̀ rẹ ti ń pọ̀ jù kẹ́. Kí ló dé tó le tó bẹ́ yẹn? Àwo èmi kọ́ ọ̀rọ̀ ìwọ sí o, má wọ ẹnu sí mi lára o. Ó ṣe máa wọ ẹnu sí mi lára. Jẹ́jẹ́ mi ni mo jókòó tí wà tọ̀rẹ́ rẹ̀ tẹ́ wá síbi tẹ́ ní kí n ràn yín lọ́wọ́. Ṣẹ́ṣẹ́ nìyẹn ni.
Ìyẹn ò ní kẹ́ abuse mi.
Mi ò abuse rẹ, mi ò abuse rẹ, mo ràn ẹ́ lọ́wọ́ ni. Ṣé èèyàn máa ń ràn yàn lọ́wọ́ kó dẹ̀ di ẹ̀ṣẹ̀?
Ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́ bàbá, ẹ ràn.
Kí ni mo wá ṣe fún ẹ?
Kí ṣe mo ní kẹ́ sọkọ mi di dìndìnrín ni?
Ah, wo tó bá jẹ́ pé eléyìí la fi ní ríra mọ́, ká má ríra mọ́ o, kó ní kálukú ṣe ọdẹ rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ o. Èmi ò fẹ́ gbogbo eléyìí o. Tó bá dẹ̀ rí pé iṣẹ́ tí mo ṣe fún ẹ ó dáhùn, ó fẹ́ wá dúpẹ́, máa bọ̀ kó wá dúpẹ́. Bó dẹ̀ fẹ́ dúpẹ́, máa lọ, ká má ríra mọ́ láéláé. Kí ló dé tó le tó yẹn? Wo jọ́ o, jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Bó ṣe wà yìí, kó gbéra báyìí, kó níṣó ńlé, kó la bọ́kọ rẹ̀, kó la kọlu o. Ó kẹ́ gbọ́dọ̀ wẹ̀ o, má wẹ̀ o, lakọlù o. Èyí tí mo ṣe fún ẹ, àjẹbí iná ni o, àjẹbí iná gidi ni o.
Àlàǹgbá tó dúró sórí èṣù o, tó ń dẹ̀ṣù lẹ́lẹ́jọ́. Wẹ́rẹ́wẹ́rẹ́ lógún jà ní òun, wẹ́rẹ́wẹ́rẹ́ ní òun wé. Àfọwọ́fà ẹ̀dá ló ń kógun jẹ̀dá òun, ewé gbọ́jọ́ lórí òun ọ̀, ẹ wá wá pani máyọ̀ dá o.
3, 4, 5.
Àánú ṣe mí o, àánú ṣe mí o.
Oh, Mama. Oh,
Dékúnlé,
you look so stressed.
I am very stressed.
Oh, sorry. You must be really tired.
Thank you. I am really tired. Hospital ni mo ti ń bọ̀. Mo ṣáájú Fisáyọ̀ mọ́jú ni. Torí ẹ̀ ni mi ṣe sùn, mi sùn rárá. That's why I'm stressed.
Oh, sorry. Báwo wà lára ẹ̀?
Yeah, ó ti feel better. Àbúrò ẹ̀ ti dé. Náà mo ti wá dúró tí torí ẹ̀ mo ṣe wálé.
Tó ti jẹun láàárọ̀ ẹ̀?
No, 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 mi ti jẹun. I'm not even hungry sef.
Oh, you must be really hungry.
Not really.
Mm-mm.
Èmi mo máa lọ sínú kitchen sìn. Mo máa lọ microwave oúnjẹ tí mo preserve sínú freezer. Yes. Wàá wá jẹun, wàá wá yó. Ṣé ti gbọ́, mama? Give me one minute. I'll be back. Hmm?
Dékúnlé. Ọ̀rọ̀ oúnjẹ kọ́ ló ń ṣe mí sìn. Let's go to the bedroom.
Okay, mama.
After you. Nṣó.
Kí ló ń ṣe?
Dékúnlé, we need to get intimate right now.
No, mi ò Mi ò ṣe, mi ò ṣe, mi ò ṣe o, mi ò ṣe o.
Dékúnlé. Dékúnlé, stop. Why?
Because I don't want to get intimate.
Why? Why not?
Are you asking me why? The last time tí a wà lórí bed tá fẹ́ ṣe kínní, ara mi ò dìde. Ìjọ ìdẹ́lélẹ̀ ojú ń tì mí pé ah, kí ló dára mi ò dìde. Ọmọ kó jẹ́ ìlélẹ̀ ìwọ wá bínú lọ sùn. Àtìgbà mo ti báyìí pé ah, anything tó bá máa bí màmá àánú mi ò ní ṣe. Àtìgbà mo ti ṣèlérí pé mi ò ní súnmọ́ ẹ mọ́ because mi ò fẹ́ bí ẹ nínú.
Dékúnlé, mi ò bínú. Mi ò dẹ̀ ní bínú. But mo promise ẹ lálẹ́ ó máa dìde.
Báwo ni wọ́n ṣe mọ̀ pé ó máa dìde?
Let's try na, tá bá try báwo la ṣe máa mọ̀?
Mi ò ṣe, mi ò ṣe, mi ò ṣe, mi ò ṣe, mi ò ṣe.
Dékúnlé, máa force ẹ. Dékúnlé.
A ní kíní Kò ní gbérí ṣe, kò ní gbérí.
Dékúnlé. Dékúnlé.
Àti ìbẹ̀rẹ̀ tí o ti ń bínú.
Kò forí ẹ̀ títí ní sí tó bá ti fi sí gbogbo ara tó kó máa nà ó máa nà rò. Dékúnlé, mo máa force ẹ.
Mi fẹ́ kó bínú sí mi. O ti rí sí mi ti mi ò àti ìṣe sí o ti.
Àfọwọ́fà ẹ̀dá ní sáyédógún, wọ́n ń ka nǹkan sí ayédógún, àìka nǹkan sí ló padà ṣekú pọ̀ ọmọdé.
Fisáyọ̀, o ò lè believe pé Dékúnlé ò sùn mọ́ mi lálẹ́ àná.
What?
Bàbá dẹ̀ sọ pé ó wà very important ká sún mọ́ra wa lálẹ́ àná yìí. Kò sí irú ìjà tí mi ì bá Dékúnlé jà, kò sọ́gbọ́n tí mi ò dá. Mo pẹ̀tẹ̀, mo sọ dìjà, mo sọ dagídí, mo gbà tó sú mi, èmi ló rẹ̀. Mo kàn gbé pillow, mo kàn lọ sùn ní living room. Mo wò pé I do not care, nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Mo ti rò pé ó máa tẹ̀lé mi wá pẹ̀tì mìíràn, ilẹ̀ mọ́ bá mi ní living room.
That's serious o. Kí la máa ṣe báyìí?
That's by the way, ọ̀rọ̀ àlá tí mo lá ni mo ṣe pé ká ríra.
Aláwọ̀ ló lá?
Èmi àti bàbá a jọ ń lájọṣepọ̀ lójú àlá.
Ìwọ àti bàbá ẹ ní àjọṣepọ̀? How?
I enjoyed every bit o. I'm looking forward to more. Pàmò bá rẹ̀ ni wípé I was enjoying every bit. Tí mo máa tají báyìí, ó dàbí pé kí n rí bàbá ni. Tí ó bá ń ṣe pé òru ni, mo máa lọ bá bàbá.
Ṣé òun wà òkè ṣá? Ògbà tó jí ó ṣe é bí kò máa lọ sílé bàbá.
Ẹ Fisáyọ̀, mo ń crave fún bàbá. Mo máa sòtọ́ fún, mo ń crave fún bàbá.
You are craving for bàbá.
Ah, mi ò ṣáà ní parọ́ fún ẹ, ọ̀rẹ́ mi ni.
No, ó dà pé kíní kan ṣe ojú lásán. Èmi fúnra mi ní láti rí bàbá. No, I need to see him because kò jọ pé ó wà òkè. Òun crave fún bàbá.
Mo ń crave fún bàbá o, ṣé mo á parọ́ fún ẹ ni? Ṣé kò sí nǹkan kan láàárín wa àti bàbá, Fisáyọ̀? Because bí mo ṣe ń crave fún bàbá yìí, tí n bá rí bàbá, anything lè ṣẹlẹ̀.
Ah, ṣé o wà òkè?
Fisáyọ̀, mi ní tàn ẹ́ nà, ọ̀rẹ́ mi ni ẹ́. Bí mo ṣe ń feel mo ṣe sọ fún ẹ.
Ah, no, kò ń ṣojú lásán.
Fisáyọ̀, Ṣé kò sí nǹkan kan láàrin wa àti bàbá?
No! Snap out of that stupid dream or cravings or whatever you call it. Kò make sense.
Bàbá, ẹ káàsán.
Ah, níbo ló dà? Ẹ ẹ wẹ ẹ ẹ kí ah, kí ló dé?
Bàbá, ah, bàbá, ẹ wo, torí ọ̀rọ̀ yín ló gbé mi wá o.
Kí ló fẹ́? Kí ni mo ṣe fún ẹ?
Bàbá, mi mọ bí mo ṣe máa sọ bọ́, tí bá ṣe sọ kẹ́ gbà bẹ́ẹ̀.
Ẹ kí ni mo ṣe?
Ẹ ní bínú.
Mi ní bínú.
Bàbá, ara mi ṣàfẹ́rí yín.
Kí ni ìtumọ̀ yẹn? Mi ò mọ̀ túmọ̀. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Bàbá, mo fẹ́ ká jọ lájọṣepọ̀.
Wo, tó bá ní nǹkan mi tó fẹ́ ṣe, mi níṣẹ́ tí mo fẹ́ ṣe.
Ẹ bàbá, ẹ wọ ẹ níbo lẹnu ẹ níbo ni bàbá? No, kò sí nǹkan tó jọ o. Ẹ máa jọ lájọṣepọ̀.
Má ṣe yẹn fún mi.
Bàbá.
Wo, màá nà ẹ́ lóògùn o.
Bàbá, ẹ wo.
Mi ò bẹ́ẹ̀ fi ṣeré o, màá nà ẹ́ lóògùn. Ẹ̀yin irú máa dẹ̀ máa gbà mí kẹ́ lọ́wọ́ ọmọ yìí.
Bàbá, ó dẹ̀ jọ.
Kí ni?
Ẹ wo bàbá, ẹ jọ.
Ẹ dẹ̀ jọ torí Ọlọ́run.
Bàbá, ẹ wo, nǹkan tẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú mi lójú àlá, ẹ jọ, ẹ wá parí ẹ̀ lójú àlá.
Èmi ní ojú àlá pẹ̀lú rẹ? Èmi pẹ̀lú ẹ ṣe nǹkan kan lójú àlá? Ẹ gbà mí, ẹ̀yin irúnmalẹ̀, má wò mí níran kẹ. Má ṣe báyìí fún mi, ìwọ ọmọ yìí. Ó fẹ́ bá nǹkan jẹ́, mo ní kó dà. Èmi àná ẹ̀ lóògùn máa ń ta ọmọ yìí, má máa sọ lóòótọ́ mọ́ mi lọ́wọ́.
Bàbá, ẹ dúró, kó lẹ sá lọ.
Ó dá báyìí bó ṣe ń ṣe yìí.
Bàbá ní kẹjọ.
Mi ò lè jọ.
Ẹ jọ náà.
Tó fẹ́ bá nǹkan jẹ́ mọ́ mi lára ni.
Mi ní bá nǹkan jẹ́ mọ́ yín lára.
Ẹ kí lè tó ń ṣe báyìí? Má tún ṣòkòtò mi kẹ́.
Bàbá, ẹ wo, ara mi ti gbẹ̀kan gidigidi o. Ah, ẹ̀yin dẹ̀ lára mi fẹ́ o.
Yóò dà, ní sùúrù, ní sùúrù fún mi, ní sùúrù fún mi. Ṣé ní jẹ́jẹ́? Ó mọ̀ àgbàlagbà ni mí. Ẹ ó lè wà mí bó ṣe máa wà àwọn ẹgbẹ́ ẹ.
Máa ṣe ń jẹjẹ.
Ẹ ṣe bí.
Àwọn táyé yé ò pọ̀ o. Wọ́n kàn gbénú ayé kò yé wọn. Má dalẹ̀, má ṣe kà láṣìírí ayé. Má ṣe kà.
Baby,
Má dalẹ̀.
ó máa ń gbádùn biscuit ẹ̀ yìí. You're really enjoying yourself.
Mo enjoy gan. Ó dùn, ó dùn bàjẹ́. I finish everything.
Ah. Well, màá rí stock. Chocolate tó sọ ń gbà yẹn náà, mo máa rà. Because mo rí pé ó like ẹ̀.
Ó máa ra chocolate fún mi.
Ẹhẹ́ náà.
Àti teddy tí mo rí nínú TV níjọ́ yẹn náà.
Giant teddy bear yẹn. Yeah.
Tó tóbi yẹn.
Yeah.
Náà.
Mo máa ra yẹn náà. Colour wo? Cream. White.
Yellow.
Bí colour yìí.
Ẹ̀hẹ́n, tó dàbí colour mama báyìí. Tó mo máa bá ṣeré tí kò bá ti sí, mo máa bá ṣeré, mo bá ṣe máa fi ṣọ̀rẹ́ mi.
Mo máa ní company yẹn. Ó wà òkè, mo máa rà yẹn náà. A lè order ẹ̀gàn tí bá lọ gbé iPad wá sí, a máa order.
Ẹ̀hẹ́n, mo máa order. Yeah, thank you, mama. Thank you, Thank you.
Welcome.
Mama, ó ní nǹkan tí mo fẹ́ sọ.
Kí ni ẹ̀?
Sandra, ó wá kọ́ mi lénìí, tó ti kọ́ mi.
Sandra yẹn?
Ẹ.
Girlfriend ẹ̀?
Ní òun kò ju girlfriend tèmi o, ọmọ burúkú, ọmọ burúkú tó fẹ́ dalé ilé mi àti ìyàwó mi rú. Ó wá pè mí lónìí. Ìjọ tó wá pè mí, wọ́n nípa Sandra, kí ló tó ń pè mí? Má pè mí mọ́, don't you ever call me again. Ìjọkíjọ tí bá tún nọ́mbà, mo máa block ẹ ni. Mo kàn cut call ẹ ni, mo sọ cut call ẹ, mo wá block number ẹ. Mo block ẹ dànù.
So o delete ẹ náà?
Mo tún delete ẹ.
Kì í ṣe block and delete, so kò lè ever get ẹ mọ́.
Block and delete.
Ó dà bẹ́ẹ̀.
Yeah. Another one.
Okay.
Bra mi, Bra Tolú.
Bra Tolú tó wà l'Amẹ́ríkà.
Ẹ̀hẹ́, tó wà l'Amẹ́ríkà. Àwọn náà pè mí lónìí.
Ah. Ṣé o block number tí wọ́n ṣá?
No, rárá, mi block number wọn. Ṣé kí n block number wọn ni?
Ah ah, no na, o ṣe máa block number ẹ̀gbọ́n.
Kí n má block.
No, no.
Mi ní block. Àwọn náà wọ́n wá pè mí. Ìgbà tó wá pè mí, wọ́n wá tó pé àwọn máa wá sí Nàìjíríà. Ipe táwọn bá rẹ̀ ti wá sí Nàìjíríà, ọ̀dọ̀ mi làwọn máa dé sí pé àwọn máa bá wa ṣeré.
Ní ìgbà wo náà làwọn ń bọ̀?
Very soon. Àbí ṣé kó má wà ni?
Tá a bá dé bridge yẹn, àmọ́ bá ṣe máa cross ẹ̀.
Tó bá fẹ́ kó wá, wọn ní wá o, because èmi ò fẹ́ tó máa fún èmi àti màmá ní wàhálà o.
It shouldn't be a problem. Wọn kò wọn bọ̀dá tó ló gbọ́dọ̀ jẹ́ wàhálà fún ọ.
Ẹ̀yin obìnrin ṣẹ̀rá
You want the biscuits? Take it. Ah, ah. Mi ò ń jẹ chocolate. Mi ò ń jẹ chocolate.
Mo mọ̀ take
Ẹ ó yá, ṣí kejì yẹn, ìyẹn lèmi like. Crackers yẹn mo like.
I open it.
Yeah.
Kò mọ̀ o.
Wọlé down. Eh, this dream again. Oh my goodness, past 2. Hmm? Dékúnlé rè, òun ló sùn uselessly bí àlòkù kọ́ńdọ̀mù. Eh? Ọ̀dọ̀ bàbá ò dẹ̀ ṣe bínú lọ lóru yìí. Eh? Ah, God, I'm craving for Baba. Ah, he seems to be the only one that has the magic wand for my satisfaction. Àbí kí n sneak jáde. Ah, ilẹ̀ ti ṣú. It's too dangerous. Ilé kan ó kún ó dàbí kí n jọ kí n mọ lórí.
Àlàǹgbá tó dúró sórí èṣù o tó ń dẹ̀ṣù lẹ́lẹ́jọ́. Wẹ́rẹ́wẹ́rẹ́ lógún jà ní òun, wẹ́rẹ́wẹ́rẹ́ ní òwe. Àfọwọ́fà ẹ̀dá ló ń gbógun ẹ̀dá òun. Ewé gbọ́jọ́ lórí òun ẹ̀ wọ́n wá pani máyọ̀ dá o. Àánú ṣe mí o. Àánú ṣe mí o. Ẹ ṣayé yìí lẹ́sọ̀ káyé lè gbẹ̀san.
Kúṣẹ́, baby. Oh, well done.
Thank you, Mama.
Mo fẹ́ sáré jáde.
Oh, o fẹ́ jáde kẹ̀? Ṣé o wà ní jẹun kó tó jáde ni?
No, mi ní pẹ́, tí n bá dé, màá wá jẹun.
Oh, okay, no problem.
Okay. Or better still, o lè dúró dè mí since mi ní pẹ́, so a máa jọ jẹun papọ̀.
Yeah, so you can feed me.
Yes, and you will feed me too.
Yeah, I love it.
Yeah.
Màá dúró díẹ̀, mi ò ní jẹun títí àfi dé.
Okay. Mi ní pẹ́. All right.
Yeah.
See you later.
I love you.
Love you too.
And don't forget to buy my teddy bear when you are coming.
Sure, I will buy it.
Thank you. Thank you, Mama.
See you. Bye.
Mama is a fine girl. Mama is a fine girl. Mama is a fine girl. I know, I know, I know. Yeah!
Ó ń gbẹ́nu òkùnkùn lọ, ó ń gbẹ́nu òkùnkùn lọ, kò mọ̀ o.
Ìwọ ọmọbìnrin, kí ni gan?
Bàbá.
Kí ló tó ń fẹ́? Kí ló ṣẹlẹ̀ báyìí?
Ó bàbá, ó tún ti ṣẹlẹ̀. Ó tún ti ṣẹlẹ̀, ìdán mi tún ti ṣe píkípíkí.
Ẹ̀yin onílẹ̀ ẹ̀ẹ́dẹ̀jọ́, torí Ọlọ́run kẹ́ ẹ̀ tẹ̀lé wá gbà mí báyìí. Àbí kí ni mo fẹ́ ṣe sọ̀rọ̀ ọmọbìnrin tí kìíní ẹ̀ ń ṣe píkípíkí ní gbogbo ìgbà yìí?
Ẹ wo bí dán mi ṣe ń ṣe píkípíkí yìí, tí mi bá rí yín ara mi ò lè balẹ̀. Ẹ mọ̀ pé ẹ̀yin ni ara mi ń fẹ́.
Èmi?
Ẹ jọ̀ọ́ bàbá, ẹ ṣàṣàánú mi, ẹ bá mi ṣe, ẹ má jò ṣe píkípíkí mọ́.
Wo, kí ló dé tó ń ṣe báyìí? Mi ò fẹ́ báyìí o, má bàtà wo jẹ́.
Bàbá, táwọn ò lè bàjẹ́, kò sí nǹkan tó máa ṣe awo.
Ó ti ń bàtà wo jẹ́ díẹ̀díẹ̀, ó dẹ̀ níta wo lè bàjẹ́.
Kò sí nǹkan tó máa ṣe awo bàbá. Ẹ wo, ẹ ṣá ẹ.
Ṣé mi ò wá dáràn bá àwọn ń lọ rèé o.
Àlàǹgbá tó dúró sórí èṣù o tó ń dẹ̀ṣù lẹ́lẹ́jọ́. Wẹ́rẹ́wẹ́rẹ́ lógún jà ní òun, wẹ́rẹ́wẹ́rẹ́ ní òun wé. Àfọwọ́fà ẹ̀dá ló ń kógun ẹ̀dá òun. Ewé gbọ́jọ́ lórí òun ọ̀ ẹ wá wá pani máyọ̀ dá.
Oh, Mama. Hello, Mama.
My love, how are you?
I'm fine. Níbo lo wà? Níbo lo wà látàárọ̀? Mo ti ń dúró díẹ̀. Ìrọ̀lẹ́ ti lé, time ti lọ now.
Má bínú, an emergency came up.
Eh? Emergency?
Yes, as it is. Mo need láti attend sí emergency yẹn bye bye. Ó dẹ̀ máa gbà mí ní ọ̀sẹ̀ 2. So, I won't be coming home for 2 weeks.
Oh, ọ̀sẹ̀ 2. That means pé mi ò ní rí mama for good 2 weeks. Oh.
Don't be sad, baby. Kó lè dáná ni mo ń bá lọ. It's really important. I will explain to you when I get back.
Kó lè dá. Okay. Oh, that's so thoughtful of you. You're a thoughtful wife. Okay, just take good care of yourself, okay? And stay away from mosquitoes.
I will, baby. Thank you. Love you. Bye.
Love you too. Bye. Bye. Oh. Mi ò rántí bí mama bóyá mo lè jẹun àbí mi lè jẹun sìn. And I can't eat without her. Àbí kí n dúró de ká jọ jẹun papọ̀ ni? Bóyá let me call her back. Kí n pè é, kí n bí bóyá mo lè jẹun.
Fisáyọ̀, bí mo ṣe dé lánàá tí mo explain fún bàbá wípé idán mi tún ṣe pékípékí, kán help mi, bàbá yarí kan lè wọ́n help. Wọ́n ṣáà fún mi ní nǹkan kan mu, wọ́n ní pé ó máa jẹ́ kára mi balẹ̀. Lóòótọ́ ó ṣiṣẹ́. So wọ́n wá ní wípé àwọn wà worried o, pé bó ṣe ń ṣe mí gbogbo ìgbà yìí, pé àwọn máa bèrè sí nọ́mbà wọlé. Nọ́mbà bọ́ta ń bá ní wípé tí n bá ti kúrò lọ́dọ̀ àwọn báyìí, tí n bá ti ń bọ́ta, pé dàbí pé àwọn kan wà tó máa ń gbé reverse gbogbo nǹkan tó bá ṣe fún mi. Pé nǹkan tó jẹ́ kí ọ̀rọ̀ Dékúnlé náà rí bẹ́ẹ̀ nìyẹn, nǹkan tó ń ṣe mí náà nìyẹn. So solution tó máa wá ṣe ń sìn náà bá ní pé àwọn ayé ni mo máa dúró fún 2 weeks lọ́dọ̀ àwọn kán lè bá mi yanjú gbogbo ìṣòro yìí pátápátá. Wọ́n ṣe sọ yẹn, in fact wọ́n wá ti mú ọ̀rọ̀ mi lókùnkúndùn. Ó dùn wọ́n gan pé wọ́n fẹ́ máa rubbish iṣẹ́ àwọn babaláwo tó ní akíkanjú bẹ́ẹ̀ yẹn. So wọ́n tún ti lọ ń sìn gan sọ́dọ̀ àwọn aláwo tó kù láti lọ béèrè pé kí làwọn tún lè ṣe. Wọ́n ṣáà ti ní kí n dúró fún 2 weeks. Èmi dẹ̀ wò pé 2 weeks ò pọ̀ jù láti solve gbogbo problem life mi tó rò ti sú mi, pressure yìí ti pọ̀ jù. Ẹ Fisáyọ̀, nǹkan kan tí mo wá fẹ́ ń sìn ní ìjọ torí Ọlọ́run. Aṣọ ẹyọ kan tí mo wọ̀ kúrò nílé, ìjọ bá mi mú aṣọ àti toiletries wá láti ilé. Bóyá ṣé kí n text ẹ̀ sí nǹkan tí mo need, àwọn facials, perfume, underwears, another change of clothes, slippers, roll on, please.
Èyí tó sọ kalẹ̀ yìí ó lágbára o.
Sáyọ, èmi gan mọ̀ pé lágbára. Ó ti sú mi, but I ṣáà need solution. Ṣé 2 weeks wá pọ̀ ju kéèyàn fi wá solution lọ kí n máa sáré kiri all the time?
This is. Mo ti gbọ́, abẹ́ kó gbogbo ẹ̀ wá, but báwo wá ní ọ̀rọ̀ tọkọ ẹ̀?
Dékúnlé, ó mọ̀ pé ó ti di bó ṣe di. Anything tí n bá sọ, okay ló máa sọ. Ìyẹn ni okay ma, it's just kó tiẹ̀ padà sípò. Mo ti sọ fún un, ó dẹ̀ ti ní okay. Mo pọ̀rọ̀ tí ò le. Ó ti di dọ̀bọ̀dì yes sir now. Nǹkan tí bá sọ fún ló máa ṣe. Mo dẹ̀ ti pè é, mo ti sọ fún un pé emergency wà for 2 weeks. Dẹ̀ ti accept.
This is serious.
It is serious. I need solution.
Ó kàn ń gbé òkùnkùn, ó ń gbé òkùnkùn, kò mọ̀ o. Kò máa mọ̀ pọ́n ti yí òun sílẹ̀, kò máa mọ̀ o. Ẹ̀yin obìnrin ṣẹ̀ráyé, ọ̀pọ̀ obìnrin mẹ́bí wẹ̀ yóò tán ti sọkọ̀ dìgbẹ̀rù dání. Ó ń gbénu òkùnkùn lọ, ó ń gbénu òkùnkùn lọ, kò mọ̀ o. Gbogbo ọmọ tó bá tara mi jáde lọ́kùnrin, wọn ò ní bọ́ sọ́wọ́ obìnrin bí èyí o. Gbogbo ọmọ tó bá tara wa jáde, wọn ò ní bọ́ sọ́wọ́ wọn àmì o. Ó máa ṣe ẹ̀rí páyélé, ẹ̀yin obìnrin ẹ ṣọ́ra ṣe. Ẹ̀yin obìnrin ẹ ṣọ́ra.
Ajambiti, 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 ọ̀nà tó rọ́ báyìí ní tó gún, ọ̀nà gbòòrò ní tó dù, ọláyẹwùyẹwù lórúkọ tá a pé àjẹ́, ẹja ńlá forí làbú, ìyẹn náà ń pè ní orúkọ Ifá. Gbogbo tí mo bá sọ lónìí kó rọ̀ mọ́ o. Ohun ọ̀ka ní gbèfọ́ká, ohun èrè ní gbèfèrè, ewé ajá bìtì kó má ṣàlàyé jáfẹ́mi lónìí. Ẹ gbogbo tí mo bá sọ kó dàṣẹ o. Tó tó tó, tábà wà rẹni tó fẹ́ darí sọ mí. Wọ́n ní tọmọdé bá darí sa pàápàá, tọmọdé bá darí sọ rókò ìrókò àkó, ọjọ́ ọmọdé bá darí sọ rúrú òkú láti rúkú ẹ̀ wálé, òkú ńlá ní ìṣàlàǹgbá pèsè, òjijì là gbọ́ kó arú, òjijì là fọ́n wọ̀, tẹ́bi tí bá pé kú bá pàtí ẹ̀ díẹ̀. Tá a bá rí ẹni tó fẹ́ máa ṣe pálapàla lórí ọ̀rọ̀ Báńkẹ́ torí tèmi, àjẹgbé mi báyìí ní ti kàlùkàlù. Àlọ́ rámirámi lẹ́nìkan máa rí ẹnìkan ní rámọ́ ẹ̀ tóró bá ṣe pàtó bá ṣe bí wọ́n máa forí jà ìbàlẹ̀ jí mi. Akúrakúdà ò ní bẹ́jà tiẹ̀ kó má dé abẹ́dẹ́ ní tàwọn olókìra. Èyí tí mo ṣe lónìí, mo jẹ́ gbé pọ́.
Zandabure dari dandabaha. Ọmọ yìí ṣe ní ìyá ẹ̀rí gbólé. Nítorí kí wá ní òǹdógún òǹdọ̀dẹ lọ. Ọmọ yìí òǹdógún òǹdọ̀dẹ lọ.
Dékúnlé, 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 ẹ gbà mí kẹ́, kí ló dé? Dékúnlé, kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Dékúnlé.
Mama.
Ẹ Dékúnlé, kí ló ṣẹlẹ̀?
You finally came back home.
Kí ló ṣẹlẹ̀?
Mi ò jẹun láti ìgbà tí o ti sí nílé. Torí pé o ti ní pé mi ò gbọdọ̀ jẹun tí mi ò bá rí ẹ. So mi ò lè fẹ́ jẹun lẹ́yìn ẹ. Mo fẹ́ kó dé ká jọ jẹun papọ̀.
Ah, Dékúnlé ti pa mí. O ò jẹun fún odidi 2 weeks. Ah!
Mi ò fẹ́ kó bínú sí mi ni.
Ah! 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 Oúnjẹ yìí ló ti bàjẹ́ síbí by 2 weeks. Dékúnlé. Eh! Ó yá, dìde. Dìde. Ìyẹ́ inú máa ta ẹ́ pẹ̀lẹ́. Eh! Ẹ gbà mí. Eh! Dékúnlé. Ẹ̀jẹ̀ rẹ, ẹ gbà mí o. Dókítà dà? Ẹ̀jẹ̀ rẹ o. Dókítà Bọ̀dé. Wọ́n dókítà o. Yeah. Dókítà Bọ̀dé. Yeah. Hello? Hello? Hello, Dr. Bode. Dr. Bode, ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀ lọ́dọ̀ mi. Ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀, it's an emergency o. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ilé ni mo wà, ilé ni mo wà.
Zara ire nne iye banaye.
Madam, I'm really sorry to break this to you, but we lost your husband. I'm so sorry.
Baba finally finished me. Ìrànlọ́wọ́ ni mo bá lọ sọ́dọ̀ bàbá. Wọ́n dẹ̀ da orí gbogbo ẹ̀ kodò. Wọ́n da orí gbogbo ẹ̀ rú. Ah! Dékúnlé, I am so sorry. I caused it all. Ẹbí mi ní gbogbo ẹ̀. My love, má bínú pé mo dẹ́mi ẹ légbodò. Ṣùgbọ́n o, màá gbẹ̀san nínú èmi àbí bàbá, àlejò kan á bọ́ lọ́run lé.
Madam. Madam.
Bàbá, bàbá, kí ni gbogbo nonsense yìí ná? Kí ni gbogbo nǹkan tẹ̀ ń ṣe fún mi yìí? Bàbá.
Mo ti ń retí ẹ, mo ti ń retí ẹ látàárọ̀.
Ẹ ń retí mi, bàbá.
Ṣòre, àgbájọwọ́ báyìí la fi ń sọ̀yà, ọwọ́ kan ò lè gbẹ́rù dòrí.
Èmi lọ kọ́, èmi ni mo fẹ́, èmi lọ lọ́rùn ẹ̀ lórí ilẹ̀ alààyè.
Ojú ni mí, mi ò kí ń ṣàìmọ̀ fọlọ́kọ.
There is fire on the mountain. See, Buhari, let me make something clear to you. As a man, if you want to have peace of mind, good health, and long life, you need to be like Adeshola.
Come on, I don't think so.
You need to be.
I don't think Kò possible.
so. Ṣetán àti kú ní kékeré nìyẹn. Wà ṣetán àti kú ní kékeré tó ní pé kí ni obìnrin ló máa pa ẹ́.
Jẹ́ kí n wá sọ fún ẹ, ṣé wọn pàgbà lọ́jọ́ torí yẹn kò lóun ò ní léwó onílé tiẹ̀ gangan ni òní gbà.
Who is she? Ta lélẹ́yìí?
Owó tó bá torí wípé o já májìyà lọ́fà tó ti májìyà lògiri, májìyà máa kóyà fún ẹ.
Ó ṣe májìyà tèmi. Wrong májìyà ló choose yẹn.
Ọlọ́run ò ní gbèrò ọkàn ẹ fún ẹ.
Meanwhile, this is not him. This
What's your definition for love? Àti àyè ẹ̀, èmi ni mo ní.
Ẹ ẹgbẹ́ ti wà lórí ẹ o.
Ọlọ́run máa ṣe kékeré wà lórí ẹ̀. Stop pointing that finger at me.
Mo máa point it, I will point it over and over again.
Get out! Get out! Get
Bí mo ṣe play victim, ìwọ ọ̀dẹ̀ ló fa gbogbo nǹkan tó wà lẹ́yìn.
Ni mo ṣe.
Kí ló ṣe?
Get out of my house! Get out! Má pa ẹ́!
So you don't give a damn. Obviously, you don't even give a damn. Òun ló ṣe mú ọmọ wá sílé, ọmọ tí díẹ̀ náà sẹ́yìn táyà ẹ̀ ṣe gèlètè báyìí. Adéṣọlá.
Mo fi pàrònú rẹ ni.
Ah, mẹ́wàá wà tó lè ṣe.
Mọ́ ẹ ni, mo mọ̀ pé ó ti yàṣà, ó ti dìdàkudà, tó bá bí bàbá ńlá bàbá ńlá kú ẹ̀dá, Wọ́n bí ìyálà já ẹ̀dá.
Èmi ló ń sọ̀rọ̀ sí ajá.
Ìwọ padà sí studio yẹn. Màá wá jẹ́wọ́ fún ẹ. Bóyá wọ́n ní ọkọ ni àbí èmi. Ìjọ ẹ̀ ló máa mọ̀.
Ẹ gbà mí o! Yéé! Mo gbé o! Mo gbé o!
Mami! Mami!
Kì í ṣe atẹ́gùn ló fẹ́ sí màmá. Yes, ìjì ni.
Báwo wà ní ọ̀rọ̀ tí mo sọ fún ẹ pé kó sọ fún wọn? Ṣé o ti bá wọn sọ? Kí ni response wọn?
Ìwọ náà ò bá mi rò pé ó yẹ mo need help lórí ọ̀rọ̀ lọ́kọ̀dé.
Ọ̀rúnmìlà ń jẹ́ ó yé mi, Ifá ńlá hàn mí ń pé kòkòrò tí ń jẹ ìgbà, ìdí ìgbà ló ń gbé.
Ẹ gbà mí, Arámidé, ibo nìyẹn ti ń bọ̀? Ta ni ìyáálé ẹ̀? Ìlú òyìnbó tó ń gbé, ṣé wọ́n fi ọjọ́ orí ṣe ọkọ ni? Ìfẹ́ ni.
Oníkálukú ṣe ń sáré ayé ń ló sọ̀tọ̀ọ̀tọ̀, kò sẹ́ni tí ò ń sáré ayé.
Ṣe rí Adéyẹmí ṣètọ́jú ọmọ ẹgbẹ́ dáadáa. Kò sí nǹkan tó léwu kó máa ṣàwọn ọmọ ẹgbẹ́ báyìí. Tó bá ní nǹkan 10, 9 nínú ẹ̀ àfi tọ́jú àwọn ọmọ ẹgbẹ́.
And báwo ni movement mi ṣe kùn ẹ́ in the first place? I don't understand.
Are you for real? Kí ni tèmi pẹ̀lú movement títí ẹ?
Ara àwọn ìṣòro tó máa dojúkọ nínú ìrìn àjò wa nù.
Ṣé tí ẹ bá ní opportunity láti lọ sí ìlú òyìnbó, ṣe lè gbé níbẹ̀?
Kí ni ìwọ wá fi dá lóhùn?
Ah, àǹtí màá gbé níbẹ̀ o.
Diji is the man every woman wants in their life. Ẹ ṣé gan ni mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ìyàwó ẹ̀ ti mọ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ó dẹ̀ ti fọwọ́ sí i.
Bẹ́ẹ̀ ni.
Ìgbàkúgbà tó bá ti wá sọ́dọ̀ rẹ̀, tẹ́jọ ní nǹkan pọ̀ tó rè wẹ̀ tó wẹ̀ ní lọ́ọ̀fìlẹ̀ lọ́wọ́ tí ó fi lura.
Mi ò rí Díjì látànà tó ti kúrò nílé o. Ẹ wo, mo ti pe fóònù ẹ̀, pé fóònù ẹ̀ kò gbé o.
Wọ́n ní a ní láti rí ọmọbìnrin ẹ̀ tàbí ọkọ ẹ̀ kọ́rọ̀ àǹtí tó lè níyànjú.
Ó ti kú.
Ó ti kú kẹ́.
Gbà kó gun àkàbà kó sọ àsọ̀rọ̀ tiẹ̀.
Ẹyin wọ́n. Màkà ó! Àgbẹ̀sọ̀rí òkú wáyé. Mọ̀ká kílẹ̀ lọ́tún kílẹ̀ lọ́sì. Ọlọ́gbọ́n àti ẹ̀fẹ̀.
Ọlọ́dún pẹ̀lẹ́ tó lóun ó parin ò lè parin. Àwọn padà ò lè padà. Ọjọ́ tí ìgbì bá fi ẹnu kọyọ̀, ọjọ́ náà ní nkọlẹ̀ pa. Ilẹ̀ máa ń gbé mi.
Àdìgún tẹ́ ẹ ló sá lọ kọ́ ní sáré wájú mi.
Kò ní dáa fún ọ. Igi tá a bá fojú di, ó lè fọyàn lójú o.
Kí ló ń ṣe ìyá yìí tó jẹ́ pé àtàárọ̀ àtọ̀sán ló fi máa ń ru omi gbóná kiri?
Ìyá mi ooo!
Àgbàrá òjò ni yóò wọlé, yóò kó wọn lẹ́rú, yóò kó wọn lẹ́rú.
Ta ló wọlé kẹsọ mi? Ta ló wọlé kọlẹ́kẹ́ mi? Ìdágìrì ti wọlé mi.
Ìdágìrì wọ́n sáàfin, ọwọ́ ajá lólè, ọwọ́ ń pe kábíyèsí olúwa mi o, kábíyèsí olúwa mi o.
Èèwọ̀ òrìṣà.
Èèwọ̀ kí ni? Ẹ fọ́ sílùú kẹ́ ẹ wá dàgìrì fún mi.
Mo sì ń gbìyànjú àti wá.
Wọ́n sì rí i, kódà kẹ́mi rẹ̀ ti bọ́, mo fẹ́ rí òkú rẹ̀ wájú mi.
Tánú. Fún orí kìnìún olólàájú tó rí wọn, bọ́ bá dán wò yóò gbèkú jẹ lọ ẹ̀bọra.
Wọ́n bẹ̀. Ẹ jẹ́ bọ̀.
Ìjọ kò sí ṣàánú mi. Ṣé bí mo ti mo gbọ́ nìyí pé wọ́n nínú òfin nínú ọ̀rá ló gbọ́ pàǹdọ̀rọ̀ ń dàgbà. Ẹyẹ́dùn àtẹ̀mí ṣe jẹ́.
Ebi ọ̀nà ó pa wá àtìyá rẹ̀.
Mo mọ̀ rí pé ilẹ̀ ó ṣèdájọ́, ẹni bá dalẹ̀ ilẹ̀ ó mú.
Kó tó di pé mo pa ẹ bá mú un lọ, orí rẹ̀ fúnra ara mi ni wọ́n bẹ̀.
Ẹ̀jì gbọ̀rọ̀ nígbà tọwọ́ ọmọdé, àgọ́ àlà nígbà tàgbàlagbà, ilẹ̀.
Ilẹ̀ mọ̀. Ọwọ́ aṣọra rẹ̀ dẹrù jẹ̀jẹ̀ sí gbogbo wa lọ́rùn, ń dàlú láàmú.
Lórí ọ̀rọ̀ yìí, èmi ni wọ́n rẹ̀yìn ilẹ̀ mọ̀ká. Lẹ́mọ̀ká. O tún borí burúkú àtẹlẹ́yà rẹ̀, o tún bá wọnú ààfin. Kò ní dé fáwọn tó ní ọ́.
Lásìkò àkísà rẹ ti dágbére àná, Ìgbà abẹ́rẹ́ kan ò lè dá dúró.
Níwọ̀.
Ẹ mọ̀ jẹ́ kí kó tọ́ sí mi, èmi mo ní kí mo gbójúlé tí n fi kojú ilẹ̀ mọ́ka.
Agbọ́n mi ṣetán tó fẹ́ ṣòro. Ìka àmọ̀dù mi ṣetán tó fẹ́ rùn gba gbogbo ilẹ̀. Lẹ́mi ìmọ̀ọ́kà tí mo gbọ́kọ̀ tí mo gbalé lọ́wọ́ yín, ṣé ẹ mọ̀ pé mi yín mo fẹ́ gbà ni? Wọ́n sì gbẹ̀mí yín lọ́kọ̀.
Ọmọ àlè ni wọ̀nyí.
Dé padà lẹ́nu rẹ kábíyèsí. Ó gbá lẹ́nu ẹ̀. Bẹ́ẹ̀ni, àkàyé ọ̀kà dá fún ọ. Ní kí ni ṣé wàá rí o lẹ́yìn tó ṣe yìí, ó ṣe nǹkan téèyàn kò ṣe rí. Dandan ni kójú ẹ̀ rí nǹkan téèyàn kò rí. Ọgbọ́n!
Ẹ báyé o, mo bẹ̀wé yan o. Zara ire nne iye banaye. Ọ̀pẹ̀lá ò mọ̀ o, a kì í ṣe tayé. Ohun a bá ṣe láyé o, á padà sí wa o láṣìírí ayé. Zandari lóde iye mende. Bẹ́ẹ̀ ò bá mọ̀ o, ẹ̀san wá dé. Ẹjẹ́ máa ṣe lọ o, nígbẹ̀yìn o. Àmọ́ ẹ̀bẹ̀ ni mo bẹ̀ o, ẹ má bàyé jẹ́. Zandabure dari dandabaha. Ọmọ yìí ṣe ní ìyá ẹ̀rí gbólé. Nítorí kí wá ní o